Of people wọn ò mọ ohun tó ń ṣẹlẹ̀ àfi tí wàá wá báyìí tá a bá gbé síta. Àbí láti àná sì tí fídíò yìí ti circulate. I was even surprised this morning when I wake up. Mo rí Nigerian Police Force ó wá address issue fídíò tí mo gbé wá, program tí mo gbé wá. Mo dẹ̀ ti fi ṣe program, mi ò jẹ́ kó tutù lánàá. Bó ṣe ti ṣẹlẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ báyìí ni mo ti fi ṣe program sórí YouTube pé káwọn èèyàn tètè máa wò níbẹ̀ kó lè bàbá wa spread ẹ̀. And we give thanks to God pé ariwo wa, because fídíò yìí yàtọ̀ sí àwa tá à ń ṣe Yorùbá Nation. Ibi tẹ́ máa ti mọ̀ pé kò sí nǹkan tí àwa Yorùbá Nation ṣe tí Nigerian government tí wọ́n monitor, because they know that we stand for the truth. We stand for the truth. Gbogbo Nigerian military, Nigerian force, wọ́n monitor nǹkan tá à ń ṣe, and it's very very what it's very very good what we are doing. Ní àná tí fídíò yẹn ṣẹlẹ̀, immediately I saw the video tí àwọn èèyàn jù ú, mo sáré fi ṣe fídíò, mo fi ṣe program. Àwa Yorùbá Nation wa post yẹ. You can't believe wípé this morning Nigerian Police Force go to their official page, ẹ máa bá ń bẹ̀, wọ́n ti wá address issue yẹn wípé case tó go on lórí àwọn people tí wọ́n kó wọlé sí Dangote Refinery lánàá, wọ́n ti wá address issue yẹn, wọ́n ti sọ pé àwọn ti ṣiṣẹ́ lórí ẹ̀. Tó bá jẹ́ wípé àwọn tá à ń ṣe Yorùbá Nation, I think I'm not going to receive any call now so that I will not be distracted. Please, please, all my daddies and mommy in the house, please, èmi ò gbẹ́bọ̀, ẹ má jẹ́ kí n tún bẹ̀rẹ̀ sí ní kálọ̀ ló sí yìí o. Màá tún bẹ̀rẹ̀ sí ní kálọ̀ ló sí yìí. Tọ́rọ̀ bá wọra tán sí òyìnbó mi máa wọnú ara wọn ní ẹ̀rí gbọ́mọ́ o. So ẹ jọ̀ọ́, for now, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, kí n ṣe program díẹ̀, ká wá bẹ̀rẹ̀ sí ní gbé kọ̀ ọ̀hẹ́. Láì jẹ́ bẹ́ẹ̀, máa wà distract, mi ní lè lọ bí mo ṣe fẹ́ lọ mọ́, máa dẹ̀ bẹ̀rẹ̀ sí ní yà sọ́tún yà sósì mi. Àwọn Nigerian force jáde, tẹ́ bá lọ wo write up wọn, wọ́n ní àwọn ń wá address issue tó ń lọ lórí social media nípa àwọn people tí wọ́n wọlé síbí Dangote Refinery lánàá. Mo fẹ́ lè sọ wípé yàtọ̀ sáwọn tó ṣe fídíò yẹn, èmi lẹ́ni àkọ́kọ́ tó kọ́kọ́ fi ṣe program, follow by Ọláyọmí Kóìkì, kó tó di pé àwọn èèyàn náà bẹ̀rẹ̀ sí ní fi ṣe program. Ẹ wá wo program yẹn bá ṣe ṣe, àwọn Nigerian police wọ́n dìde sí. Tó bá jẹ́ pé èmi àti yóò sọ̀rọ̀, tó bá jẹ́ pé àwa Yorùbá Nation à sọ anything nípa ẹ̀, kí ni yẹn máa slide, nobody will know. And this thing is very very dangerous. Ẹ̀yin tí wà ní TikTok, ogun ti wọlé sí ìlú Nàìjíríà, ẹ má tọra yé, ẹ gbádùn mi. Ogun burúkú ó ti wọlé sí ìlú Nàìjíríà. Gbogbo wa là ń gbé gbogbo awuyewuye tó ń lọ ní àwọn Africans pẹ̀lú ọ̀rọ̀ àwọn kidnapper, àwọn bandit, àwọn agbésùmọ̀mí. Ẹ wo President Burkina Faso, ìjọ kan ṣoṣo ló pa bandit 1,000 people, 1,000 bandits a day. And now this man ó jẹ́ kó yé wa nínú interview tó grant wípé kò sí báwọn people ìṣe máa wọlé sílùú tí àwọn olórí ìlú ò ní mọ̀ sí. Ó ní nǹkan tó fún òun ní àṣẹ tóun fi rí wọn pa nìyẹn. Máa yóò kúrò nínú ọ́fíìsì ẹ̀ tó fi pa wọ́n náà. Ẹ lọ wo, ẹ̀yin tẹ́ bá follow program President Burkina Faso, the man ó grant interview morning, afternoon, night, ó explain nǹkan tó ṣẹlẹ̀. But look at we in Nigeria. Ẹni tó bá sọ òun lọ tá lù. Tó bá yẹ pé báwọn people ìṣe wọlé, kí n wà ní Nàìjíríà, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní lé fìrì gbogbo, kí wọ́n máa gbọ́ yẹ̀yẹ̀yẹ̀, bọ́sítà bọ́sítà bọ́sítà, àrígbà àrígbà báyìí náà, àwọn tábíà ti wà lẹ́wọ̀n. Àwọn tí mo pariwo pé tájọ gádàjọ, we will be in cell. Àwọn people yà ṣì wà Dangote Refinery, nothing will be done, because wọ́n rí pé so many of us, we are not in Nigeria, and we will not let it slide. We will continue to talk about it because we don't want our people to die. We don't want them to die. Wọ́n ṣe kí ni? Wọ́n tètè gbé ìgbésẹ̀, and wọ́n mọ̀ pé ibi tá à ń gbé case lọ, ó máa kọjá bẹ́ẹ̀. Òun ló ṣe tètè gbé ìgbésẹ̀ náà. Kí ni mo fẹ́ fàyọ? President Burkina Faso ó sọ̀rọ̀, ó ní kò sí báwọn ọ̀daràn yìí ṣe máa wọlé sílùú tí àwọn ìjọba ò mọ̀ sí. Ó lóun ló fún òun ní oore ọ̀fẹ́ tóun fi rí wọn pa. Nígbà táwọn people yìí dé, wọ́n ti lo drone, wọ́n ti mọ̀ pé yes, àwọn people yìí ti wọlé dé. Àwọn military ẹ̀ kò fẹ́ waste the life wọn. Look at the way Nigerian government are wasting our people's life. Look at the way they are wasting the military's life. Video evidence wà. Òun mo ṣe ní ẹ lọ follow àwọn YouTube, à ń gbé síbẹ̀ time to time, is an evidence. Kò fẹ́ waste life wọn. Wọ́n mọ̀ wípé yes, ọwọ́ táwọn people yẹn gbé wọlé yẹn, ọwọ́ tó lágbára tó dẹ̀ súnmọ́ sí wípé that same hand ni wọ́n gbé wọlé sí ìlú Nàìjíríà náà. That same hand ni wọ́n gbé wọlé sí ìlú Nàìjíríà. Kí ni President Burkina Faso ṣe? Ẹni ẹlẹ́ni náà ti wà tà láti. Kí ló dé tí àwọn president titi wa, àwọn olórí titi wa, tí wọn ò lè wà tà láti gbógun ti ìwà ìbàjẹ́, láti fòpin sí ìwà ìbàjẹ́ láwùjọ? Nítorí pé bẹ́ẹ̀ lọ́ ti jẹ, wọ́n jọ ń ṣe ni àjọmọ̀ wọn ni. President jókòó sínú ọ́fíìsì ẹ̀, ó dẹ̀ lo drone mẹ́ta, ó dẹ̀ fi pa 1,000 Boko Haram in a day. Wọ́n lẹ́ẹ̀kan náà ni drone mẹ́ta péré ni President Burkina Faso. Ẹ má gbọ́ bí story story lélẹ̀, it's online, it's online. President Burkina Faso ó lo drone mẹ́ta, ó fi pa 1,000 Boko Haram in a day. Kí ló ṣẹlẹ̀ sí Nàìjíríà táwa náà lè ráwọ́ àwọn drone bẹ́ẹ̀? Kí ló dé tó wá jẹ́ wípé Nigerian military wọn ò rí drone fi pa Boko Haram? Boko Haram ló tún wá fi drone pa àwọn Nigerian military. Àbẹ́ ìṣẹ́ tí wọ́n yẹn náà, fídíò ẹ̀ wà o. Àwọn Nigerian military ló ṣe, àwọn sójà, àwọn fúnra wọn ló ṣe fídíò. Boko Haram dẹ̀ ń lo drone, Fi bomb military camp, wọ́n bomb wọn, wọ́n pa wọ́n, wọ́n kó gbogbo weapons wọn lọ. Ṣé lásìkò yìí ló wáyé kí Dangote tí ò bá ń ṣe wípé àwọn èèyàn call attention ní communicate after the program, wọ́n lè bẹ̀rẹ̀ sí ṣe kí ni wọ́n ní lẹ́ni kí you don't need to disturb yourself. Dangote fẹ́ take over Nigeria. Gbogbo àwọn tó kó wọlé, wọ́n ní kó káwọn máa ń tọ̀ mí, wọ́n ní weapons tó máa lò ti wà tí ò dẹ̀ sí lọ níbẹ̀. Ọ̀ màá wá ṣe nǹkan o. Ẹ ló ìyá mi, mo wà lórí ètò.
Ok, ẹ jọ̀ọ́, máa pè yín padà, máa pè yín padà.
Ok ma. Kò sí wọn níbẹ̀. Dangote pẹ̀lú àwọn people yìí, wọ́n ti ní solid agreement. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀ ni, a pàdánù ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí sójà recent military zone. Àwọn people yìí ló bomb ẹ̀ ní last 2 weeks. Ẹ̀yẹ yan, ẹ̀yẹ tẹ́ wà lórí TikTok, ẹ má jẹ́ kí wọ́n fi fracas, kí wọ́n fi kógun jà yín tẹ́ fi ní mọ̀gbà tó gun máa dún lẹ́yìn kùlé léyìn, tí bọ́ǹbù máa dún lórí léyìn. Àwọn Nàìjíríà, àwọn Boko Haram ti ń lo drone láti máa fi bomb àwọn military zone ní Nàìjíríà. Ẹ má jókòó ti fracas, ẹ má jókòó ti lágbájá bó lágbájá, tàmẹ̀dò bá tàmẹ̀dò jà. Ewu tí ẹ bá lè ṣe láti fi protect, láti fi gba ira yín. Kò sí ìjọba tó fẹ́ protect Nigeria citizen, kò sí, kò sí. Fact ni mo ń sọ fún yín yẹn. You have to come out and protect yourself. Ní 2 weeks ago, ládédéré fídíò àwọn Boko Haram, fídíò wà o. Tẹ bá dèdè ẹ, you can come to me, I will send it to you, and if possible, I will post everything on my this thing. But gbogbo ẹ̀ láti fi ṣe program sórí YouTube, mi ò kàn gbé wá sí live ni. It's on YouTube. Tí copter tí wọ́n lọ fi copter tí wọ́n lọ fi supply, ó dẹ̀ tún wá jẹ́ military copter, wọ́n dẹ̀ lọ fi supply weapons fún àwọn Boko Haram nínú igbó. Kò sẹ́ni tó yẹ ìka iye population àwọn Boko Haram tó wà bẹ́ẹ̀, bí wọ́n ṣe pọ̀ tó, wọ́n pọ̀ bìbà. Wọ́n dẹ̀ lọ fi helicopter, ó dẹ̀ tún wá jẹ́ military copter. Àwọn Nigerian force náà ti jáde. Àtẹ́bá lọ sórí official page wọn, ẹ máa bá kíní yẹn níbẹ̀ kẹ́ lè mọ̀ pé no be lie. Àwa ò ní parọ́ fún yín, àfi wọ́n pull crowd. Ẹ̀mí àwọn èèyàn wa ló jẹ wá lógún. Mo máa ń sọ kíní kan pé gbogbo àwa tá à ń ṣe Yorùbá Nation, ìmọ́lẹ̀ lọ́lọ́run kò fi wá ṣe, because so many of us àwọn pàlẹ́ débi tá a dé láti pẹ̀lú iṣẹ́ tá à ń ṣe. We expose a lot of things. Tí àwa ò bá gbé yẹn náà, newspaper ò ní gbé. Agbẹni newspaper fi gbé ló fi di wípé àwọn Nigerian police, àwọn náà gbé sórí official page wọn. Go to their Twitter, is there. Go to their Facebook handle, is there. Wọ́n dẹ̀ wọ́n fi helicopter, wọ́n dẹ̀ fi supply weapon, wọ́n dẹ̀ wọ́n fi já weapon tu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  fún àwọn Boko Haram nínú gbó. Àwọn Boko Haram yẹn pọ̀, kò sẹ́ni tó lè sọ wípé iye báyìí ni wọ́n níbi tí wọ́n pọ̀ dé. Ẹ wá wò ó, that was 2 weeks ago, 2 weeks, bóyá kó máa ṣe ti pé 2 weeks ago, Dangote ṣẹ̀ṣẹ̀ wá tún wá ṣí àwọn ọmọ burúkú yìí, ó wá ṣí wọn wọlé bíbà lánàá. Ẹ wá ní wípé kì í ṣe weapon táwọn ilé ìfẹ́ lò, òun ni wọ́n wá deliver níjọ́ yẹn. Ẹ wá sọ fún wa, ẹyẹ yọ, ẹ jẹ́ ká jọ gbèrò síra wa. Àwọn ọmọ Yorùbá, àwa tá à ní bá wọn kú fọ̀táyọ̀, àwa tá máa ráyé gbé, tá máa ṣayé. Ṣé kì í ṣe weapon tí àwọn tó ṣẹ̀ṣẹ̀ wọlé sí Dangote Refinery lánàá tí wọ́n fẹ́ lò ní wọ́n ti wá drop yẹn ni? Kí ni plan Dangote? Ṣé Dangote fẹ́, ó fẹ́ capture Nàìjíríà pẹ̀lú àwọn bandits ni, kó wá sọ ọ̀tá wa sínú ìgbèkùn? Because I don't understand. Ẹ lọ wo àwọn tí wọ́n mú ní kí ló ti pe ìlú yìí náà, ní side àwọn ìlú òkè yẹn náà, tí wọ́n mú pẹ̀lú trailer Dangote, wọ́n dẹ̀ load weapon síbẹ̀, weapon. Àwọn Àmọ̀tẹ́kùn náà mú wọn, àwọn Àmọ̀tẹ́kùn wọ́n mú wọn pẹ̀lú trailer Dangote ní àwọn ọ̀nà ìlú wọ̀nyẹn. Orúkọ ìlú yẹn pa mi lórí. Àwọn Àmọ̀tẹ́kùn mú wọn and the truck was loaded with weapon. Ọwọ́ pọ̀ àwọn people ìsibẹ̀ weapons yẹn, kí ló lò fún? Ẹ wo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ní kí lórúkọ bíbá yìí ti jẹ́? Kí ni wọ́n padà sọ fún wa? Wọ́n ní àwọn people yẹn, they are hunter. Now look at this video, I'm going to play it, everybody gbọ́. Ẹ bá wa ṣe ètò yìí. Ogun ti wọlé sí ìlú Nàìjíríà. Àkọ́mọgbà tí fèrè yẹn máa dún lókù. Kí fèrè yẹn má bá wá ká èmi àti mọ́ ibi tá a máa ti pàdánù ẹ̀mí wa àbí pàdánù àwọn èèyàn wa. Òun la ṣe pariwo pé ẹ jẹ́ ká fight fúnra wa, ẹ jẹ́ ká jà fúnra wa. Gbogbo ọ̀nà tá a bá lè gbà, tó bá jẹ́ pé rally náà ni, ẹ jẹ́ ká bọ́ta lógúnlógún, ká bọ́ta lọ́gbọ̀nlọ́gbọ̀n, ká jọ ṣe rally yìí, ká fi ìfọkànbalẹ̀ àti ìdùnnú ká fi gbára wa. Tí a bá bọ́ kúrò lókun ẹrú nínú àdàlù ìlú tí wọ́n dà wá papọ̀ sí, oníkálukú máa mọ bó ṣe máa secure country ẹ̀, oníkálukú máa mọ bó ṣe máa protect ìlú ẹ̀. Ẹ jẹ́ ká kúrò nínú àdàlù èdè tí wọ́n dà wá sí tó ń dá wàhálà yìí sílẹ̀. Náà ẹ bá mi gbé ojú ayọ̀ yìí sókè, kẹ́ bá mi wo fídíò yìí. Nínú fídíò yìí, nígbà tí wọ́n kó àwọn people yẹn dé lánàá, àwọn ọlọ́pàá tó ń drive kọjá, àwọn górí wọn, àyà wọn já. Àwọn ọlọ́pàá ló wá sọ fún àwọn tó rìn lọ ní títì pé ẹ máa ṣe fídíò wọn, ẹ máa sọ sí social media kó lè mọ̀ wípé wọ́n ti wọlé.
Nígbà tó wọ́n bi àwọn people pé kí lẹ wá ṣe ní Dangote Refinery, ẹ̀yẹ yọ ẹni, kí ni wọ́n sọ? Wọ́n láwọn wá ṣiṣẹ́ ni. Ẹ máa fi tí yín gbọ́ látẹnu wọn o. Ọwọ́ bí wọ́n pé irú iṣẹ́ wo lẹ wá ṣe ní Dangote Refinery? Wọ́n láwọn wá ro oko. Irú oko wo ló kún Dangote Refinery tó tó yẹ tí wọ́n fi lọ fi tírélà load ọ̀pọ̀lọpọ̀ Boko Haram Fúlàní wọlé? Because I will call them Boko Haram, they are the one terrorizing the country. Èmi ò ní pẹ̀gbẹ́ sọ̀rọ̀. Wọ́n wá béèrè pé ibo lẹ ti wá? Wọ́n láwọn wá láti Katsina, láti odidi Katsina, kó wá lọ fi trailer load àwọn Fúlàní wọlé. And if you see the way these people were looking, ẹ ti mọ̀ wípé yé àwọn ikú òjijì lélẹ̀ téèyàn gbọ́dọ̀ sá fún. Wọ́n láwọn wá láti Katsina, wọ́n kó àwọn wá roko ní Dangote Refinery. Bí gbogbo Lagos State, Ìbẹ̀jú Lẹ́kì, bó ṣe pọ̀ tó, ẹ̀yẹ èèyàn, bí gbogbo Ìbẹ̀jú Lẹ́kì yẹn bó ṣe tóbi tó, tí èrò pọ̀ tó níbẹ̀, kò sí àwọn tí Dangote lè pè bẹ́ẹ̀ kó wá roko. Bí Dangote ṣe lówó tó lọ́lá tó, Dangote ò ní truck, kò ní tractor tó lè ro oko tó fi lọ kó Boko Haram wọlé wá sí ilẹ̀ Yorùbá. Ìjẹ́ ẹ̀yin ọmọ Yorùbá lè load àwọn Yorùbá lọ sí Katsina kẹ́ni wọ́n wá bá yín roko? Ṣé àwọn ọmọ Yorùbá ò ní property ní Katsina ni? Yorùbá, ẹ má jẹ́ ká sùn. Ewu ń bẹ lóko ló gẹ́, ewu ń bẹ lóko ló gẹ́. Ẹ jẹ́ ká ṣe kí ni? Ká wake up. Ẹ jẹ́ kí n máa play video náà fún wa ní one by one. Fáǹfààní àwọn tó wà lórí TikTok, mo fẹ́ káwọn náà kí wọ́n ṣe kí ni, kí wọ́n gbọ́. So I'm going to play it for my phone. Màá máa play ẹ̀ fún yín ní ojú screen, ẹ máa rí. But sọ́dọ̀ àwọn tó wà ní TikTok, ibi tá ẹ máa ti gbọ́ volume ẹ̀ ní, I will just load the volume now. Ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí eléyìí, ẹ máa gbọ́ o. Àwọn lẹ́wọ̀ yẹn o.
See Baba, they say they come from Katsina. They wan come work for Dangote Refinery. Shebi Dangote Refinery. Say they wan come work for Dangote Refinery. So we saw them this morning. They say they come from Katsina. This is Ibeju-Lekki, front of Dano, Lagos Zone.
Ẹ wo bó ṣe pọ̀ tó.
Kano, Katsina. Okay, you come now from Katsina. You come. Are you in Nigeria? Yes. Where your NIN? Where your ID card? Let me see your ID card.
Ẹ wo bó ṣe pọ̀ tó.
NIN. Make I see. Wait, make I see now. Okay, this is your NIN.
Ẹ wo ìdúró wọn, ẹ wo reaction wọn, ẹ ti mọ̀ pé àwọn ilé apààyàn ni wọ́n. Ẹ ti mọ̀ pé apààyàn òun ni wọ́n.
From? Who sent them to here? Who sent them?
Sai idan ka tafi kamar za ka je.
Now ẹ wá jẹ́ kí n play the second video, because calling show ni mo fẹ́ ká ṣe, kó ní kálukú wá sọ̀rọ̀ ìmọ̀ràn tí a bá lè gbára wa lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí, kí gbogbo wa ká jọ sọ. Ẹ jẹ́ play the second video, ká gé pápápá.
Where are they going? Where are they coming from? Subhanallah. Subhanallah.
Ẹ rí fídíò yẹn? Ah, ẹ fẹ́ wò ó.
Subhanallah.
Ẹ̀yin ti TikTok, àfi tí bá gbé Dangote kúrò studio lẹ máa rí wò.
Where are they going? Where are they coming from? Who sent them to here? Who sent them down here?
Àfi tí bá gbé kúrò, ẹ mọ̀kọ́ tó ṣẹlẹ̀. Sorry.
May God Almighty help us.
Just a minute. Èmi ò mind, kì í ṣe térò pọ̀ tó ń wò mí lórí TikTok ni mo wà after. No, nǹkan gidi tí mo gbé wá òun ni mo fẹ́ kémi àti yín kájọ ṣe kíni, kájọ rí. Tí ẹ bá mind, yes, ẹ lè rí fídíò yẹn àfi tí bá gbé àwọn tó wà ní Facebook. Kì í ṣe YouTube nìkan láyé, TikTok nìkan láti ṣe program. À ń ṣe program ní Facebook and YouTube. Àwọn yẹn rí, mo ń play ẹ̀ ní orí system fún wọn tá a fi ṣe program, wọn rí. But ẹ̀yin tẹ́ wà lórí TikTok, àfi tí n bá gbé Dangote kúrò nínú studio òun ni mo lè fi hàn yín. But tí ẹ bá mind, ẹ join wa lórí YouTube. Ẹ̀yin kàn type Lady K News Carrier lórí YouTube, ó máa gbé yín lọ síbẹ̀, ẹ lè máa rí wò. Tẹ́ bá fẹ́ wo fídíò yẹn gangan, tẹ́ fẹ́ rí àwọn apààyàn tí wọ́n ṣẹ̀ṣẹ̀ kó wọlé bó ṣe pọ̀ tó tí Dangote kó wọlé ní àná on the 15, ẹ join wa lórí YouTube, Lady K News Carrier or Lady K Ìfẹ́ Olúwa Show. But máa prefer kẹ́ join wa lórí Lady K News Carrier. Ẹ dẹ̀ lè join wa lórí YouTube náà, Lady Amazing TV. Tírí YouTube là ń lò lọ́wọ́lọ́wọ́ báyìí. Tó bá wá jẹ́ Facebook lẹ́yìn tí fẹ́ join wa, ẹ lọ join wa lórí Facebook, Lady K Ìfẹ́ Olúwa Show or Lady K International, anyone out of the two page, and stream bẹ́ẹ̀. Ẹ lè máa rí fídíò yẹn dáadáa, kò ní sí pé màá fi wọ̀nyí lórí phone. No, Mi ní fi wọ̀nyí lórí fóònù bẹ́ẹ̀. Ẹ̀yin tí Facebook, YouTube, ẹ má bínú o, ẹ jẹ́ kí n dá àwọn ti TikTok náà lóhùn. So ẹ lọ join wa níbẹ̀. Ẹ type lórí Facebook Lady K Ìfẹ́ Olúwa Show, or kẹ́ type Lady K International. Any one out of the two, ó máa gbé yín lọ sí page wa méjèèjì. Ẹ rí wò níbẹ̀. Ẹ ṣe gbẹjá continue. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, mo bẹ̀ yín, mo rọ̀ yín, ẹ bá wa share ètò yìí. Ẹlòmíì sí ibi tó ti ń jà ló wà báyìí sí tó ń wò wọ́n. Ibi tẹ́lòmíì ti ń jà, ibẹ̀ ló máa ti gbọ́ tó máa fi kíni, tó máa fi drone, tó máa fi ju bọ́ọ̀bù sẹ́yìn kùlé ilé ẹ̀. Kọ́lọ́hún ẹlẹ́dàá kó má jẹ́ kí wọ́n ṣẹlẹ̀ sí wa. Àwọn Nàìjíríà military tó ṣe bẹ́ẹ̀ fún wọ́n wà tà láti gèmí àti yín lọ o. Wọ́n ní irinṣẹ́, wọ́n ní weapons o, ṣùgbọ́n ogun yẹn já wọ́n lójijì, wọ́n expect ẹ̀. Ogun yẹn já wọ́n. Ẹ wá wo bí àwọn Boko Haram bí wọ́n ṣe dáná sun gbogbo equipment àwọn Nigeria military. Fídíò wà. Ẹ̀yin tẹ́ bá tí àwọn videos yẹn, ẹ kọ sí comment section pé "We want to see the video", máa tún gbé wá fún yín. Ó wà lẹ̀. Àwọn Nigerian sójà ń sunkún, wọ́n láwọn hands up, àwọn surrender, àwọn ò ṣe kíni, àwọn ò lè face àwọn people mọ́. Wọ́n ní because irinṣẹ́ tó wà lọ́wọ́ wọn ti wà too powerful jù. Wọ́n ní drone tó ń lò, drone tí Israel máa fi ń jagun ni. Nàìjíríà, àwọn Nàìjíríà mi ni wọ́n converse. Ibẹ̀ lẹ́yìn kó wá lọ jòkó síbi ìjà lórí TikTok àbí lórí Facebook. Ṣé ìjà yẹn lè protect wa? Àwọn Nigeria army wọ́n converse. Punch newspaper gbé, BBC News gbé, Sahara Report gbé. Nǹkan tí mo sọ fún yín, kẹ́ lè mọ̀ pé kì í ṣe àròsọ, kẹ́ lè mọ̀ wípé a ti wà nínú ewu ní ìlú Nàìjíríà. A ti ṣe kí ni? A ti wà nínú ewu ní ìlú Nàìjíríà. Ohun tó lè mú àwọn sójà tí wọ́n lè bọ́ síta láti sọ wípé irinṣẹ́ tí àwọn people yìí lò, irinṣẹ́ tó lágbára ni, wípé drone tó lò, àwọn try gan láti ṣe kíni, láti track drone yẹn káwọn get ẹ̀, àwọn ò rí get wípé drone tí Israeli, ẹ̀yin náà sì mọ̀ wípé when they are talking about weapon, Russia àti Israel ló ní weapon. Irinṣẹ́ tó lè fi pa gbogbo ayé ìwò tẹ́ bá dé Russia àti Israel, ẹ̀ máa bá bẹ̀. Wọ́n lè testify sí fún wa wípé àwọn go onírú drone yẹn. Wọ́n wá jẹ́ kó yé wa, news gbé wípé drone táwọn people yẹn ń lò, according to their investigation, they have more than 500, more than 500. Ṣé wọ́n gbọ́dọ̀ pé just 200 of that drone kọ́kọ́ pín sínú Nàìjíríà yẹn, kọ́ pín sí Lagos State, Ogun State, Ọ̀yọ́ State, Enugu, Anambra, Imo, PPP, kọ́ pín síbẹ̀? Ẹjọ́ torí Ọlọ́run, ṣé ẹni tí kinní yẹn bá bá lójijì, ṣó máa rántí pé òun fẹ́ yọ̀bọ? Ìdí tá a ṣe ní kí everybody wá lọ wà prepared nìyẹn. Ẹ lọ dira, ẹ lọ múra yín sílẹ̀, ẹ má jẹ́ kó bá yín lójijì. Ogun ti wọlé sí ìlú Nàìjíríà. Àwọn tó tún fẹ́ lò ní wọ́n kó wọlé. Àwọn tí Dangote máa lò ní tiẹ̀ láti fi protect territory ti tiẹ̀, àwọn lẹ́ni ẹlẹ́ni ti kó wọlé. Àwọn tó dẹ̀ fẹ́ lò láti fi protect territory ti tiẹ̀ yìí, ṣé territory ẹnìkan ló máa ti operate ni? Ṣé kìí ṣe àwọn kan ló máa kọjú ìjà sí? Ṣé kìí ṣe àwọn kan ló máa pa? Kọ́ba má pa èmi àti yín. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká jí, ẹ jẹ́ ká jí náà. Ẹ jẹ́ ká máa gbọ́ èyí tá à ń sọ yìí lọ. Ogun ò ní kó wa o. Wọn ò ní fi drone, wọn ò ní fi bọ́ọ̀bù orí wa o. Wọ́n ti fi bọ́ọ̀bù àwọn Nigeria military. Wọ́n ké ni, wọ́n ké, wọ́n yé lẹ̀lẹ̀ ni. Very Dark Man gan, òun gan ti gbé, ó ti fi ṣe program. Mo rí láàárọ̀ ìtọ́jú program ẹ̀ sí mi. I was just laughing pé àwa ti ṣe sẹ́yìn. Àwọn òun jẹ́ kó tutù ká tó gbé ajá ò balẹ̀ ni, àfi kọ́ máa jù síta láàní han. Ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ jẹ́ kó tètè tẹ̀ wá lọ́wọ́, because some of the information, I was like, ah, báwo làwọn people ṣe get kìíní tó fi ń jù sí wa? I always surprise, I always surprise. Nigeria military ọwọ́ ṣó bí wọ́n ṣe dáná sun gbogbo nǹkan àwọn tí wọ́n fi drum tó fi ṣe kíni, tó fi bà gbogbo nǹkan jẹ́. Nigeria military wọ́n lanu sọ wípé àwọn ní 500 ọ̀kadà. Ẹ máa gbọ́, máa play gbogbo ẹ̀ fún yín wípé àwọn ní 500 ọ̀kadà. Àwọn people yìí dẹ̀ kó lọ, wọ́n ṣẹ́ mẹ́ta kù. Mi ò gbọ́ irú ẹ̀ yìí ní military zone. Àwọn people wọ military zone, wọ́n kó ọ̀kadà 500 tí wọ́n ní, wọ́n bá wọn ṣẹ́ mẹ́ta kù. Wọ́n kó gbogbo weapons wọn, wọ́n kó everything. Àwọn sójà yẹn ṣe fídíò ẹ̀, wọ́n fi wọn everybody pé ẹ̀wọ̀n kan tó ṣẹlẹ̀ sáwọn bíbá ẹ̀, pé àwọn surrender because this is too much. Kò sí nǹkan táwọn fẹ́ fi protect anybody, kò sí nǹkan táwọn fẹ́ fi protect ara àwọn mọ́. Àwọn èèyàn àwọn ni wọ́n ti pa wọ́n. Ẹ jẹ́ ká máa mú lẹ́sẹsẹ kí wọ́n máa play gbogbo ẹ̀ fún wa kó má dàbí àsọdùn. Ẹ̀yẹ kò bá wa share ètò yìí, ẹ bá wa share. Àsìkò ìjà kọ́ lélẹ̀. Ó yá, ẹ jẹ́ àmà gbélé lọ.
Where are they coming from? Where are they going? Who asked them to come? Who invite these people? In the front of KTLFT said, what are they looking for? Where are they coming from? Where are they heading to?
Wọ́n pọ̀ bíbà.
Na wow, wàhálà don enter Yorùbá land o, bàbá. Ẹ rí i pé gbogbo táwọn àwọn Ìgbòho ń sọ lélẹ́yìí.
Ibo làwọn bíbí ti ń bọ̀ tí wọ́n fi pọ̀ tó báyìí, tí wọ́n fi wọlé? Àwọn oníwà láwọn tó wọlé báyìí ní group báyìí, kí wọ́n fẹ́ lọ ṣe? Ibo náà ń lọ? Iṣẹ́ òun náà fẹ́ wá ṣe?
Yes.
Ẹ máa gbọ́ iṣẹ́ tó fẹ́ wá ṣe ń sìn.
Ibo náà ti fẹ́ lọ ṣiṣẹ́ tí wọ́n ṣe pọ̀ tó yìí? Ẹ̀rí pàdé finish.
Afa, afa, ẹbẹ̀rẹ̀ NIN wọn kọ́ńsọ̀ ẹ̀.
Ẹ́. No, bàbá, ìgbàgbé NIN wọ́n máa ń ṣe fún wọn tó ṣe wà yìí.
Yes.
Because of election 2027 àwọn people ṣe ń ṣe nǹkan báyìí o. Ẹ bá jẹ́ tán yín. Because of election 2027, wọ́n ti ń plan ahead tó ṣe wà yìí. Because of 2027 election. Just because
Na work na dey come o.
Where, which work?
That come.
Eh?
Dangote, Dangote.
Dangote Refinery.
Ẹ̀yin tí ẹ wò wá lórí Facebook, YouTube, ẹ wo ọmọkùnrin tó wà lójú screen yìí. Òun ló ń bi léèrè wípé ibo lẹ ti ń bọ̀, kí lẹ ń bá ká? Ó wá sọ wípé Dangote Refinery ni. Wọ́n ní kí lẹ ń ṣe bẹ̀, kí lẹ wá ṣe? Wọ́n láwọn wá ṣiṣẹ́. Irú iṣẹ́ wo lẹ wá ṣe? Wọ́n láwọn wá roko. Ṣẹ́rí statement yẹn lásán, ó ti ṣe kí ni? Ó ti jẹ́wọ́ ibi táwọn people ti ń bọ̀, ó ti jẹ́wọ́ ohun tó wá ṣe. Máa tẹ́ ẹ̀ wò lójú screen mi, ẹ máa gbọ́ ohun tó máa sọ. Ẹ jẹ́ kí n túbẹ̀ yẹn play fún yín. Ẹ jẹ́ kí n tún play, ẹ jẹ́ n tún play.
Dangote Refinery. Wetin I wan go do there?
Na work.
What type of work?
That's a current for the grass.
God of mercy. And I wan go cut grass for Dangote Refinery na plenty like this. Baba, ẹ rí i pé a ti finish.
You go where you go
Baba, Ọlọ́run ọmọ ibi tó ti ń bọ̀ o.
Na that man wey fall down.
Wọ́n kàn rí wọn báyìí ni o. Ẹ ti rí, ẹ rí pé a ti finish ilẹ̀ Yorùbá.
Ibi yìí mo náà ti máa ń wá.
Ẹ rí pé a ti finish ilẹ̀, a ti finish. Wọ́n ní everybody lè kámẹ́rà wọn. Wọ́n ní everybody lè kámẹ́rà kó fi sí ọ̀la. Àwọn police gan ló sọ bẹ́ẹ̀.
Ṣẹ́gbọ́n.
Àwọn oníwà láwọn ibo náà àwọn bíbù yìí ti wá tó tó báyìí.
How many how they take reach?
How they
Mọ́tò ọlọ́pàá lẹ́rí tó kọjá lọ yìí o. Mọ́tò yẹn ló park yẹn wẹ̀yìn tẹ́ ń wò lórí YouTube, Facebook. Mọ́tò ọlọ́pàá. Àwọn ọlọ́pàá yẹn ní láti sọ fún àwọn èèyàn wípé ẹ ṣe fídíò wọn, ẹ jù sí social media. Ẹ ṣe fídíò wọn, ẹ jù sí social media. Àwọn ọlọ́pàá sọ bẹ́ẹ̀ fáwọn èèyàn, ẹ ṣe fídíò wọn, kẹ́ post ẹ̀. Àwọn ọlọ́pàá wá lọ park. Ẹ̀yin tẹ́ ń wò mọ́tò tẹ́ ń wò lọ́ọ̀kan yẹn, mọ́tò àwọn ọlọ́pàá nìyẹn. Mọ́tò yẹn lẹ́rí tó dé yẹn, tó park síbẹ̀ yẹn. Ẹ wo ibi tá a padà bára wa ní Nàìjíríà. Ṣé bá ṣe máa lajú wa sílẹ̀ ní kí tàlùbọ̀ kókó wọ̀? Ìjọ wo la fẹ́ ṣe gbogbo eléyìí dà? Wọ́n lẹ́ni tó bá dákẹ́ ta rẹ̀ máa bá dákẹ́. Ìran Yorùbá, ẹ jẹ́ ká wake up, ẹ jẹ́ ká wake up. Ẹ má jẹ́ kí kíní ìṣẹ̀lẹ̀ lójijì ká wá máa sọ wípé Ìgbòho dẹ̀ sọ bẹ́ẹ̀ o, gẹ́gẹ́ bí statement tẹ́ni tó ń ṣe fídíò yìí sọ. Ó ní ṣe rí pé nǹkan tí àwọn Ìgbòho ń sọ ni. It has shows that pé ẹni yìí Ìgbòho ń ṣe fans Ìgbòho. Ẹni tó ṣe fídíò yẹn, àbẹ́ ìgbọ́ bí màá yẹn ṣe sọ̀rọ̀, ó fi hàn wípé kì í ṣe fans Ìgbòho, débi tá a máa sọ wípé àwọn Yorùbá Nation bó ṣe máa ń ṣe nìyẹn. Ó ní nǹkan tí àwọn Ìgbòho, ẹ mọ̀, tó bá yẹ pé fans Ìgbòho wá gbọ́, à nǹkan tó ń ṣà ń sọ rèé o, nǹkan tí Sunday Ìgbòho sọ ló délẹ̀ yìí o. Ṣẹ́yìn náà ti rí sí. Ẹ̀yin kan tún wá lè lò yẹn, kẹ́ tún fi ṣe kí ni, kẹ́ fi wùwà òmùgọ̀, kẹ́ wá sọ pé ẹ má dá wọn lójà rí, àwọn ọmọ Ìgbòho lọ́wọ́ àti dírámà. Ṣé dírámà lélẹ̀ tẹ́ ń fojú yín rí? Ṣebí mọ́tò ọlọ́pàá ló park tí wọ́n yìí. Àwọn ènìyàn yóò dẹ̀ lọ ṣe fídíò yìí ní kọ́nà kan kọ́ wá jù. Wọ́n súnmọ́ wọn gbágbágbá, wọ́n súnmọ́ wọn báyìí. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok, mo explain fún yín ni o. Ẹ̀yin tẹ́ lè wo fídíò yẹn tẹ́ rí o, wọ́n súnmọ́ wọn báyìí, wọ́n gbé kinní sí wọn lójú one by one. Wọ́n béèrè pé bolẹ̀ ti wá. Àwọn people yìí làwọn wá láti Katsina. Kí lẹ wá ṣe bí? Ọ làwọn wá roko, àwọn wá ṣiṣẹ́, àwọn wá roko láti odidi Katsina ní Dangote ti lọ kó àwọn èèyàn wá. Wọ́n ní pánsá òfura, pánsá já, àjà òfura, àjà jìn. Onílé ọmọ Yorùbá tí ò bá fura, ó lè máa kó lọ. Ẹ gbádùn mi. Onílé ọmọ Yorùbá tí ò bá fura, ó lè máa kó lọ. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ṣe lèmi rò bí China ló tẹ̀ máa take over Nàìjíríà ni. Mo ti wọ́n orúkọ ṣe kó tí mo máa jẹ́ pé bí akíkúkú máa jẹ́ kàṣí. Ó sì ń bá orúkọ mi lọ díẹ̀díẹ̀, ó sì bá kẹ́mi lọ. Ẹ̀ẹ́kẹ́ yẹn náà sì ni àkọ́ máa fi ṣí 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 sí ni. Ṣùgbọ́n nísìn, with the look of the team tó wà grand yìí, Fúlàní ló máa take over Nàìjíríà tí a bá múra. And Dangote is going to be their godfather. Dangote will be their godfather because òun ni wọ́n lò láti fi kó àwọn people ìwọlé. Ẹ máa gbọ́ Dangote truck ní, Dangote truck ní, ẹjọ́ máa lọ Dangote truck ní. Kí ló wà ní Dangote truck? Ẹ wo àwọn tó kó dé iná, wọn ò kó wọn lọ sí kí ló sì pé Tẹ́jú Oṣó market wípé wọ́n wá ṣiṣẹ́ alábàárù níbẹ̀. Wọ́n kó wọn tààràtàrà ní Dangote Refinery. Who will stop them? Kọ́ máa wọlé síbẹ̀. Who will stop them? Màmá kan alálùbáríkà kan pè mí lánàá. Mo rí ṣé lánàá tiẹ̀ ní àbí no, alẹ́ àná náà ni òru nìkan bíi tó one. Mo jàjà fẹ́ máa sùn lọ fẹ́rẹ́fẹ́ báyìí níkọ́ màmá yẹn wọlé láti Amẹ́ríkà.
Mo rí reaction tí màmá yẹn fi sọ̀rọ̀ báyìí. Ah, àánú máa ṣe mí o. Màmá yẹn ní Lady K, wọn ò gbọ́dọ̀ dúró, ẹ jẹ́ kó máa kó wọn padà. I was like, ṣọ́ máa gbọ́ sí wa lẹ́nu ni? Ṣé Lady K nìkan lè sọ ni? Lẹ́yìn kí gbogbo wa jáde wípé sẹ́ẹ̀, àáfẹ́ àwọn apààyàn mọ́ ní ìlú wa, àáfẹ́ àwọn ọ̀daràn mọ́ ní ìlú wa, àáfẹ́ àwọn ikú òjijì mọ́ ní ìlú wa. Èyí tó yẹ kó bọ́ wá kọ̀ kó bọ̀ kó bọ́. Now look at what we are facing in Nigeria. Tí president yìí lọ ganu sí, abẹ́fẹ́ lè mọ̀ pé president yìí lọ ganu sí, president yìí lọ ganu sí, ó lọ ganu sí ohun tí yóò kọ́. Èyí tó yẹ kó bọ́ ẹ̀ bọ̀ kò bọ́. Wọ́n fẹ́ lo President Bola Ahmed Tinubu láti fi tákù President Burkina Faso. Ẹ rí wọ́n ní tó fi síta fún president wa ni àárọ̀ ni wọ́n jù sí mi. I was like, màá wá fi ṣe program later, mi ní dàpọ̀ mi lè, because I want to talk about this. Ó ní láti máa sọ, President Burkina Faso, ó ní láti máa sọ wípé ṣé Nàìjíríà ṣá? Ó ní Nàìjíríà ò gba òun ní one hour, òun máa jẹ́rú. Ó lóun ò fíẹ̀ Tinubu. Kí ló dùn wá àti Tinubu bọ̀ tó fi sọ? Ṣèbí torí Tinubu wá 2027 election, ó wá 2027 election. Ọmọkùnrin yìí dẹ̀ jẹ́ kó yé wa wípé kò sí orílẹ̀-èdè táwọn ọ̀daràn yìí wà táwọn olórí òkì mọ̀, nítorí ó tú àṣírí àwọn olórí country kákàkiri lọ́sọ̀ wá wò pọ̀kẹ́. Báwo la ṣe fẹ́ mú bọ̀bọ̀ yìí? Kò sẹ́ni tó máa lóun ò gbọ́ wípé wọ́n ti gbé ìgbésẹ̀ láti assassinate President Burkina Faso ní ẹ̀ẹ̀mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ torí kò yọ. Wọ́n wá ṣe kí ni? Wọ́n wá gbé ìgbésẹ̀ pọ̀kẹ́ Tinubu ni president ECOWAS, kó invite ẹ̀. Unfortunately, President Traoré kò lọ, ó rán yàn lọ ni àwọn tó wọ́n lọ gbé lọ́nà. It was like, ẹ̀yin people ìdá ìṣeré ṣá. Ó ti rí ọwọ́ tí wọ́n gbé, wọ́n ń pa wá ní ìlú wa. Èèyàn kan ń pa àwọn títí ìlú títí ẹ̀, kó má pa àwọn aráàlú ẹ̀ mọ́. Olórí títí wọ́n dẹ̀ tún fẹ́ pàdé àpò pọ̀. Yorùbá, ẹ wake up, a lot is going on. Ẹni tó bá jáde láti wá sọ òtítọ́ fún yín, òun ló máa máa lé kiri. There is so many things tó ṣẹlẹ̀ tó jẹ́ pé ìwọ̀nba ni gómìn yìí lè sọ mọ́, ìwọ̀nba ni mo lè sọ, mi ò lè ṣíṣọ lójú eégún. Yorùbá, ẹ wake up. Ẹ gbọ́gun statement tó jáde lẹ́nu President Burkina Faso, because ó ti jòkó, ti rí ìdí pé yes, gbogbo àwọn military tẹ́ni ní Nàìjíríà, ẹ ti gbàgbára lọ́wọ́ wọn, ẹ ti gbélé Boko Haram lọ́wọ́. Boko Haram 10,000 sí ni kò tó òun pa láàrin ìṣẹ́jú kan sí kejì, kò tó pa, kò tó President Burkina Faso pa. Ṣé wíyàn bẹ́ẹ̀ wá ní òní capture wọn Nàìjíríà? Tẹ́ bá gbọ́ pé mo ṣíkí, President Burkina Faso ló mú Nàìjíríà ṣíkí. Èyí tó yẹ ká gbájúmọ́, káwa náà tẹ̀ lè proud of our president wípé yes, we have a great man in Nigeria that fights the corruptions, that fights the Boko Haram. Àmàrí yẹn ṣe bó ṣe máa lọ support wọn tí wọ́n lè tì wọ́n lẹ́yìn kan lè jẹ́ president 2027 lọ́ máa wà. Dangote kẹ̀dẹ̀rẹ̀, bóun náà ṣe máa di godfather tó máa take over Nigeria pẹ̀lú àwọn Shettima àti Sultan of Sokoto, àṣetánì Sokoto àti Gumi. Òun làwọn yẹn náà wá. Ẹ má jẹ́ kí n parọ́ sọ yìí, El-Rufai, Gumi, Shettima, Dangote kò ní shock yìí, àti wèrè tó kókó jẹ́ ìjọsìn yìí, vice president wa yìí, Atiku Abubakar. Àwọn márààrún máa join together, wọ́n join hand together, wọ́n gbá Tinubu wọlé, wọ́n lu àwọn Boko Haram, wọ́n lé everybody wọgbó, wọ́n capture Nàìjíríà, wọ́n sọ sápò. Tí a bá tètè lọ múra, tí a bá tètè lọ múra now. Ṣebí torí àwọn eléyìí wọ́n fi àárọ̀ dé mọ́sàn, gbogbo ayé rí wọn ni. Ṣé ẹ mọ iye population àwọn tó ti kó wọlé lóru? Bóyá lóru tó fẹ́ tú àṣírí wọn ló jẹ́ kó dé ní yago tó dé, because ó ṣùwọ̀ fún mi, wọ́n á ti plan ní ẹ̀ pé àwọn ò ní fojú mọ́mọ́ wọlé. Bóyá gbà tó kó wọn bọ̀ lọ́lọ́ jẹ́ kí mọ́tò wọn bàjẹ́ lọ́nà lọ́ ṣe fi àárọ̀ kùtùkùtù dé. Bóyá wọn ò bá ti dé látòru, bóyá wọn ò bá ti fi òru wọlé láti wá máa ṣiṣẹ́ bíi mélòó wọn bẹ́ẹ̀ lámọ̀ tí wọ́n ti kó wọlé sí ilẹ̀ Yorùbá. Ọmọ Yorùbá, ẹ wake up. Wọ́n ti yí wa ká, wọ́n ti yí wa ká. Ẹ jẹ́ ká dìde, ká ṣe super mega rally. Kò sí ohun tó dá rally dúró lọ́wọ́lọ́wọ́ tá wáyé bí kò ṣe mọ̀ ní kúdí ego, òun ló ń dá rally dúró. Ọ̀rọ̀ tó wà nílẹ̀ ti yàtọ̀ sí ti tẹ́lẹ̀. Yorùbá Nation ti sí, ó yàtọ̀ sí ti 2021, ó yàtọ̀ sí ti 2022. Mi ò ní parọ́ fún wa lórí ìkànnì aláyọ̀ ti tèmi. Yorùbá Nation ti sí ti yàtọ̀. Bí ogun Nàìjíríà ṣe yàtọ̀ ọdọọdún lógun Nàìjíríà lẹ́tìkẹ́ ló ń kọjá bẹ́ẹ̀, bẹ́ẹ̀ ló lọ́rọ̀ Yorùbá Nation. Gbogbo ẹ̀yin tẹ́ bá sọ wípé ìtẹ́ ti ṣe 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 ṣe, èmi fi àsìkò yìí sọ fún yín wípé ẹ̀gún ti débi òwú, ó ti ṣètò àtiyọ. Tí a bá rówó lẹ́nìí, super mega rally máa bọ́ta lọ́la. Nígbà táwọn terrorist tí wọ́n ní drone 500, tí ò sì ṣe drone gbẹ̀ẹ́gbẹ̀, drone tí èèwọ̀ Nàìjíríà jẹ́ yàtọ̀ fáfíríkà, ìlú tó jẹ́ pé ìlú ìjọba Nàìjíríà amúnimúyè, amúnimú ògùn ni, tí wọn ò rí wọn mú, wọn ò rógùn Boko Haram mú, Wọn ò rí yẹ Boko Haram mú. Boko Haram fi wọ́n ṣe yẹ̀yẹ́. I have one video yìí níbí báyìí. Àwọn Boko Haram dẹ̀ mú Nàìjíríà sójà, wọ́n dẹ̀ so ọ̀rọ̀ burúkú. Ọmọ Yorùbá, ẹ wake up o, kò sí kankan mọ́ lu yẹn o, wàláì. Àfi tá a bá tọra wa. Ẹ̀jẹ̀ bá wa double tap, ẹ̀jẹ̀ rọ́wọ́ yìí. Ẹ̀yin tí Facebook, YouTube, ẹ bá wa share ètò, ẹ bá wa share. Abẹ́ ti lọ kí Jímọ̀ ni, àjímọ̀ ti kọjá náà. Ẹ bá wa pín ètò yìí, ẹ jọ̀ọ́. Ẹ bá wa pín, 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 ẹ bá wa pín. Ee, ibi tó bá ti jà, tó bá jẹ́ ṣe ni mo bọ́ ta wá jà ń sìn tí mo wá búyọ̀, èrò á ti kún bíbà bíbà. Wọ́n á ní o tún ti bẹ̀rẹ̀ o. Àbátìgbàtà ti lájà, peaceful protest, no violence, no corruption, no, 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 say no to violence la bá dúró bí. We only stand for peace. Àtìgbà yẹn sì yìí, ààrẹ rò wò wá mọ́. Ẹ ìjà òde lè ṣe kí ni kò lè yanjú tó wà lẹ̀. Ẹ jẹ́ lọ support super mega rally. Gbogbo ohun tá a bá ní, ẹ jẹ́ lọ fi ṣe super mega rally kógun Dangote kó tó kó wa lọ. Ẹ jẹ́ continue àwọn tó láwọn wá roko. Ẹ jẹ́ máa gbọ́ lọ. Màá wá play tàwọn Nigeria military fún yín, kẹ́ wo bọ́ ṣe ń sunkún, tó ń sun ẹkún, bí wọ́n ṣe ń sunkún, tí wọ́n sọ wípé wọ́n ti kó gbogbo weapon àwọn lọ o, wọ́n ti kó weapon àwọn lọ o. Ó fọ́ ni.
This year, who asked them to come? Where are they going? Who invite these people? Baba, ẹni pé a ti tán lẹ̀ pápátá, ẹni pé a ti tán lẹ̀ yìí.
Àtọ́ a kù ní.
Ẹni pé a ti tán yányán because of election 2027 ni o. Wọ́n ṣe máa pa àwọn èèyàn rẹpẹtẹ. Òun àwọn people òun ni wọ́n wá fún yìí o. Òun ni wọ́n tẹ̀ fẹ́ anybody wọn kọ́ máa dúró náà, kọ́ máa padà sí ibi tó ti ń wà, kọ́ máa padà sí ibi tó ti ń bọ̀ wá, kọ́ máa yẹ káwọn bíbí kan dúró níbà because wọn lẹ́mìí.
Èmi sọ fún yín pé wọ́n strike kó tó di 2027 election. Àwọn people máa ṣe kí ni mo pè é, wọ́n máa strike, wọ́n máa strike burúkú burúkú kó tó di 2027 election. Ẹ̀yin tẹ́ bá ṣe lọ́wọ́ pé ṣe bó ṣe di 2027, káwọn ohun tó máa ṣe dìgbà yẹn, àánú yìí ṣe mí. Ó better kẹ́ tètè ṣe ohun tẹ́ bá máa ṣe nísìn kó tó di 2027 election. Ẹ jẹ́ fún yín ní fídíò títí they don carry all our weapons, káwa máa gbà pọ̀. Ẹ jẹ́ fún yín yẹn. Òun ni èyí tí BBC gbé lélẹ̀, èyí tí BBC gbé newspaper wọn òun lélẹ̀. Ó ní àwọn ọmọ ẹgbẹ́ Boko Haram ti ń lo ẹ̀rọ drone fún ìkọlù àwọn ará ìlú Borno. Tí BBC nìyẹn. Ẹ jẹ́ kí n tún òun rèé, another one, BBC again, news wọn ni mò ń kà fún yìí o. Wọ́n ní lẹ́yìn tí ajínigbé gba, òkè táwọn kidnapper lélẹ̀, lẹ́yìn tí ajínigbé gba 14 million owó ìtúsílẹ̀, àpò ìrẹsì, adìyẹ 12. Ṣé ẹ gbọ́ o, ẹ̀yin ìyá yìí, bàbá, ṣé ẹ gbọ́ ń tọ́gbà o? Mo bọ̀, mo fẹ́ zoom ẹ kìíní sọ́dà tẹ́lẹ̀ máa rójú mi lórí Facebook. Òun ni yóò ẹ jẹ́ ẹ máa gbọ́ o. Wọ́n ní lẹ́yìn tí ajínigbé gba ₦14 million owó ìtúsílẹ̀, àpò ìrẹsì, adìyẹ 12 tí wọ́n dígbẹ, ohun mímu 24, káàdì ìpè 10,000, wọ́n tún ń béèrè 70 million. Can you imagine? Àwọn family kan ni wọ́n kidnap yìí o. BBC ló gbé yìí o. Àwọn kidnapper request fún 40 million pẹ̀lú ẹdìyẹ chicken. Chicken, àwọn tó fẹ́ jẹ chicken lóde, wọ́n request fún chicken tó dín tó gbẹ dáadáa 12. Wọ́n dẹ̀ request fún carton of ọtí tó máa mu 24. Lẹ́yìn tí wọ́n gbà yẹn tán, wọ́n ṣẹ̀ṣẹ̀ wá ní kó lọ mú 70 million wá. 70 million wọ́n ṣẹ̀ṣẹ̀ wá tún ní kó lọ mú wá. Ẹ máa gbọ́, BBC tún tẹ̀síwájú. Ìkànnì BBC Yorùbá kàn sí méjì nínú àwọn ẹbí ènìyàn méje tí wọ́n jí gbé ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn ní Òmù-Àrán. Wọ́n ṣàlàyé bí ayan wọn láti gba ìdásílẹ̀ àwọn ènìyàn wọn lọ́wọ́ ajínigbé síbẹ̀ lọ́wọ́ ajínigbé ó já sí pàbó. Ṣẹgbọ́ṣẹ́, lẹ́yìn tí wọ́n ti gba gbogbo nǹkan yẹn, àwọn BBC wá lọ interview àwọn méjì nínú àwọn ìdílé méje tí wọ́n kidnap láti 3 weeks. Làwọn èèyàn wá ṣàlàyé fún wọn pé gbogbo ìgbìyànjú wa rèé o láti gba àwọn èèyàn wa o. Owó tí wọ́n gbà yẹn, ṣe bóun lọ́ fi ra weapon. Tẹ bá rí àwọn fídíò míì, àwọn kidnapper dẹ̀ ń fa owó yaba ìsínú gbó. EFCC ò dẹ̀ lọ trace wọn kọ́ get wọn, ṣùgbọ́n wọ́n lè gbé àwọn tó bá ṣe party. Ẹ jẹ́ tún wà mí wá fún yín. Àwọn kinní yẹn pọ̀. Actually, kì í ṣe ibi tí mo ń lọ nìyẹn. Ọlọ́run kọ́ la máa tún fìyẹn náà kún ni. Kì í ṣe ibi tí mo ń lọ nìyẹn. Ó ní fídíò tí mo fẹ́ play fún wa, mo kàn tún kọ́ sáré kan yẹn ni. Gbogbo àwọn nǹkan tí mo kà fún yìí láti fi ṣe program sórí YouTube. Ẹ̀yin tẹ́ bá fẹ́ máa wo àwọn program, tẹ́ fẹ́ máa mọ bó ṣe ń lọ, ẹ̀yin tẹ́ wà ní TikTok, ẹ join YouTube wa, ẹ follow YouTube wa, Lady K News Carrier.
Mo fẹ́ play video àwọn Boko Haram tó ní wọ́n ti dáná sun àwọn tán. Ó yá, ẹ jẹ́ play ẹ̀ fún wa báyìí. Mo ti no ti Very Dark Man lélẹ̀.
All right.
Mo ń bọ̀, mo ń bọ̀, ìyẹn kọ́. Ẹ má bínú, videos pọ̀ ni o. Kí ló ṣẹlẹ̀? What is going on? Unbelievable. Òun rèé o, àwọn youth Boko Haram kidnapper, ṣẹ́ ti rí wọn?
See them. An tokka goɗɗo yo andi min
Àwọn set size àwọn ọmọ tó kó wọlé, àwọn lélẹ̀.
ndanni waya ko.
Ibi báyìí kọ́ ni mò ń lọ. Ẹ wo bá ṣe nu àwọn tó kidnap. Tó bá tún wá nà wọ́n tán, wọ́n á gba rice, wọ́n á gba so many things lọ́wọ́ wọn. Mò ń bọ̀ wá o. Fídíò yóò fẹ́ open bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ kí n ṣe lórí the other phone. Kọ́ ló ń ṣe bá wa ṣe ní yín bẹ́ẹ̀, because mi ò jẹ́ káwọn videos wọ̀nyẹn, mi ì jẹ́ kó dilẹ̀ lórí fóònù mi. Ẹ̀hẹ́, ó dà kó ṣì wà bí òkè. Ẹ jẹ́ forward ẹ̀ padà sí the other phone yẹn torí àti connect ẹ̀ mọ́ MP. Yes, à lè gbọ́ dáadáa. Ẹ lè gbọ́ báwọn sójà Nàìjíríà ṣe ń sunkún wípé wọ́n ti kó gbogbo machine àwọn lọ́wọ́, machine 500, wọ́n bá wọn ṣẹ́ mẹ́ta kù. Ọ̀rọ̀ kọ́rọ̀ ó yẹ, ó ti wọlé síbí, ó yẹ jẹ́ àgbọ̀. Yorùbá, ẹ jí, ẹ má sùn, ẹ jí. Ó yá, òun ni ẹ máa gbọ́ báyìí. This is the video. Òun ni. Ẹ jẹ́ sáré gbé wá fẹ̀yìn tẹ́ wà lórí bíbá. Ẹ jẹ́ ṣé ni sójà yẹn ń ṣe fídíò, ó ń ṣe fídíò gbogbo bí wọ́n ṣe dáná sun ọmọ tàǹkì wọn tó lọ ká wọn mọ́ military zone.
The whole machine, they pack am.
Ṣẹ́gbọ́n?
All 50 bike, now only two now they no carry, abi three. All them carry am.
Ṣẹ́gbọ́n báyìí? The whole machine they carry am out of 50 bike, no, out of 50 bike, only three or four na him dey leave mọ́ military zone ni o. Fídíò ni o, ẹ̀yin èèyàn, kì í ṣe ẹ̀yin tẹ́ wà lórí TikTok, kì í ṣe audio. Kẹ́ mẹ́rọ̀ bóyá irọ́ ló ń pa, wọ́n kàn ṣe audio kan fún wọn bì kan ló ń play ẹ̀. Fídíò ni. Mo fẹ́ try láti gbé fídíò yẹn gan wá sí YouTube so that ẹ̀yin tẹ́ wà ní YouTube àti Facebook ẹ lè rí wò dáadáa, ẹ lè wo báwọn sójà ṣe ń sunkún. Kí ló táwọn kìíní yóò download bá? Mo try láti download ẹ̀ ní orí system, kò download. Mi ìdẹ̀ ní jẹ́ kí yẹn dá wa dúró. Anyway, ó dà pé yẹn máa fẹ́ dá wa dúró because mi ìfẹ́ ká pẹ́ lórí ètò yìí, torí àwọn tó wà nílé wọ́n lè rí data fi wò ní ṣókí. Ẹ jẹ́ kí n continue àti máa play ẹ̀ ń bí báyìí. Ẹ kàn máa gbọ́ sétí, ẹ má bínú. Now ẹ wá gbọ́ eléyìí, ẹ máa gbọ́. Àwọn sójà ló ń sunkún yẹn o. Àwọn sójà ló ń sunkún yìí o. Gbogbo mọ́tò yẹn wọ́n ti dáná sun. Ẹ wọ àwọn sójà bó ṣe jòkó, ẹ wọ́n bó ṣe pọ̀. Ẹ wo àwọn Nigerian sójà, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, kí ìfẹ́ nu ṣàlàyé fún yín. Àwọn Nigerian sójà wá jókòó lọ sí ilẹ̀ ńlẹ̀, wọ́n wá ṣe báyìí, wọ́n wá káwọ́ gbéra báyìí, wọ́n wá wò àwọn tó máa sunkún sunkún. Wọ́n ti dáná sun gbogbo military zone wọn, gbogbo àwọn mọ́tò, truck, armor tank, wọ́n ti dáná sun gbogbo ẹ̀. Gbogbo weapons wọn, wọ́n ti kó lọ, wọ́n tún pa lára wọn, wọ́n tún pa ní ara wọn. Ṣé bẹ́ẹ̀ wá láwọn Nigerian military yọ̀lẹ̀ ni? Wọ́n yọ̀lẹ̀. They are well trained. Dídà ló dà lọ́mọdẹ́gbẹ̀. I will never, never in my life condemn them. Mi ò ní condemn wọn. Nigerian government ló risk life àwọn people yẹn. Àwọn tó ti kú yẹn sì wọ́n ti lọ nìyẹn. Who are the terrorists?
Who are the terrorists? Kí wọ́n ṣe kíni? Kí wọ́n lọ sí Israel. Kí Nigerian government tí wọn ò bá mọ̀ nípa gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, káwọn náà lọ sí Israel, kó lọ ra weapons, kó lọ ra drone. Irú tí president Burkina Faso, ah ah, àwọn Boko Haram tó wá pa wọ́n ní military zone yìí, they are not up to 1,000 now. They are not up to 50. I'm sure gan pé ó possible gan kó tún máa pé 20. Ó possible kó máa pé 20. Tó fi ní pé wọ́n tún gbé mọ́tò wọn lọ, wọ́n fi mọ́tò wọn, wọ́n drive mọ́tò wọn lọ, wọ́n kó wọn ní nǹkan lọ níbẹ̀. Wọ́n lè má pé 20. Wọ́n dẹ̀ wọlé bẹ̀ yẹn. Ẹ wá wá dúró sójà. Ó dùn mí tí mi rí kíní ìgbé wá kẹ́yìn tẹ wá bíbá ìkẹ́ lè rí wò dáadáa. Mò ń bọ̀, ẹ jẹ́ kí n tún ṣàyẹ̀ lẹ́ẹ̀kan sí. Kẹ́ wá wo adúrú àwọn sójà yẹn bí wọ́n ṣe pọ̀ tó, bí wọ́n ṣe pọ̀ tó. Kí ló dé tí ò dá lù? Ó dẹ̀ play. Gbogbo wọn wá jókòó sílẹ̀ lẹ́wọ́ fọwọ́ lẹ́wọ́ wá ń wò pé ha, ó mà wá ga o, irú kí làwọn pọ̀ sí? Ṣé bí gbogbo ẹ ṣe máa máa lọ ní? Ẹ má bínú, ìyẹn ti ní kí n verify. Mo sáré verify ẹ̀. Mo fẹ́ try lẹ́yìn tẹ́ wà ní Facebook, mo fẹ́ kẹ́ rí fídíò yìí dáadáa. Mo fẹ́ gbé wá sójú ojú screen kí n upload ẹ̀ lórí system. Àwọn sójà yẹn wá jókòó tó sílẹ̀ lọ́wọ́ ń ké pé kí ló lè, kí ló ṣẹlẹ̀ sáwọn. I have one other video too here. Àwọn sójà yẹn wà nínú igbó. They were running, crying bitterly pé kí lè lè báyìí, pé kò sí irinṣẹ́ táwọn fẹ́ fi jà, kò sí nǹkan kan lọ́wọ́ àwọn. Nǹkan táwọn people yìí dẹ̀ kó dání kì í ṣe nǹkan ṣeréṣeré. Àwọn nǹkan tó lágbára òun ni wọ́n kó dání. Wípé it's just as if wọ́n kàn waste life àwọn ni pẹ̀lú àwọn weapons tó kó láwọn lọ́wọ́ káwọn lọ fi face àwọn people. Can you imagine? Èyí kì í upload ó dẹ̀ tó níta because mo fẹ́ kẹ́ wo fídíò yẹn dáadáa. Anyway, ẹ jẹ́ ká kúrò lórí, ẹ jẹ́ kí n máa fi wọ̀nyí lọ bí mo ṣe fi hàn yìí. Ẹ jẹ́ kí n máa fi wọ̀nyí bí mo ṣe fi hàn yìí. Ètò nìyẹn, káàbọ̀ sórí ètò. Àwọn sójà yẹn wá jókòó sílẹ̀ lẹ̀, wọn ò tiẹ̀ kí ẹ̀ kò inú ilé bọ́lá fẹ́ jókòó síṣẹ́, àwọn fẹ́ jókòó síṣẹ́ tó ti sun gbogbo ẹ̀, tó ti bọ̀bọ̀ ẹ̀. Wọ́n wá jókòó, wọ́n wá wò báyìí, wọ́n wá wò báyìí pé ẹ́ Boko Haram dẹ̀ wọnú zoo military zone, wọ́n dẹ̀ wá ṣe báyìí fún àwọn. Ta ló fún wọn ní location? Ta ló fún wọn ní key bọ́ ṣe máa wọlé? Gbogbo àwọn repentant Boko Haram tí wọ́n gbà sínú iṣẹ́ ológun, ẹ mọ̀ pé ó ní mission táwọn people yẹn wá ṣe ni. Àwọn repentant Boko Haram, àwọn ní ikú ilé tó máa pa àwọn ará ilé òun, àwọn ní ikú ilé tó máa ṣílẹ̀kùn fárá ìta tó fi ráyè wọlé, tó fi mọ àwọn ibi tó kó gbogbo àwọn weapon wọn yẹn sí, tó fi mọ báwọn ṣe lè capture wọn, láti bọ́ọ̀bù wọn, láti kó weapon wọn. Nígbà tí Boko Haram bá wá capture Nigeria military tán, ta ló fẹ́ dáàbò bèmí àti yín? Kó tó dàbẹ́ la ṣe sọ wípé ẹ jẹ́ ká bọ́ síta, ká sọ wípé Yorùbá Nation la fẹ́. Ẹ jẹ́ ká lọ ṣe super mega rally. Ẹ̀yin tẹ́ bá ní owó tẹ́ lè fi sponsor peaceful rally, no fighting, ẹ sponsor. Ẹ̀yin èèyàn tẹ́ bá lè jẹ ẹ̀fọ́, tẹ́ bá anything tẹ́ bá lè jẹ láti fi protect ara yín, ẹ lọ jẹ. This is the time. Boko Haram tẹ́ wọ̀ yẹn, wọ́n lo òfúnpá, wọ́n lo òǹdè. Ìwọ tó bá gbẹ́kẹ̀lé Jésù, di Jésù mú. Ìwọ tó bá gbẹ́kẹ̀lé Allah, di Allah mú. Ìwọ tó bá gbẹ́kẹ̀lé ìṣẹ̀ṣe, di ìṣẹ̀ṣe mú. That is why I don't condemn any one of them, because àwọn tó gbé Christian wá fún yín gan, àwọn gan ṣe kí ni? Wọ́n ń dọ́gbọ́n sí. Àwọn mùsùlùmí tó gbé Allah wá fún yín, wọ́n ń dọ́gbọ́n sí. So why you deceiving yourself pé nothing like ìṣẹ̀ṣe? Bible dé jẹ́ pé ìwọ náà fi ti Késàrì fún Késàrì. Now ẹ jẹ́ kí n máa fi fídíò yẹn wọ̀ wá bíbá ìlọ kàkà tí rí upload. Ẹ gbọ́ bí sójà ṣe ń sunkún. Ẹ wo báyìí sunkún mi bébì Nigerian force. Ẹ jẹ́ fún yín lépè, olórí burúkú ni yín. Ẹ jẹ́ ṣépè fún yín. Ẹ jẹ́ fún Nàìjíríà sójà lépè díẹ̀ kí n tó pìtì wọn. Olórí burúkú ni yín. July 1st, ṣe bẹ́ẹ̀ kó sí glove, ẹ ṣe bí olórí burúkú bíi tòótọ́, àṣẹ tí ẹ lè ẹ jẹ́ bóyá kí ìyàngó ojú mi, wọ́n lè mọ̀ pé Lady K ló ń sọ̀rọ̀. Màá sì pìtì yìí o, ṣùgbọ́n màá kọ́kọ́ fún yín lépè nà. Ìdí tí màá fi fún wọn lépè yìí tẹ wá TikTok ní July 1st, eyes witness ni mí, victim ni mí, mo wà ń bẹ̀, ó ṣojú mi kòrókòrò nígbà tó wá ká Chief Sunday Igboho mọ́lé. Àwọn tó wá níjọyọ̀ àti sójà àti DSS wọ́n lé ní 200, pọ̀tọ́ lórí burúkú gbogbo yín sí ẹ̀ lè lọ fèsì Boko jẹ́ ìyọ̀gbọ̀n lójú kọ́ wà ní gbogbo ojú pamọ́ lówó lórí burúkú ni wọ́n. Wọ́n máa ní why you hiding your face, show your face. Face mi rè o, ẹ mọ̀ pé mi ìròyìn ayé iṣẹ́, this is my face. Olórí burúkú ni yín, ẹ fọ́ èmi létí, ẹ wá padà lọ sunkún bíi bébì fún Boko Haram. Ẹ lù bíbí ẹni máa kú. Àwọn wèrè ló ń ṣe bí tòótọ́, ló ń ṣe you go here, you go here, you go here, you go here, we must catch Sunday, we must catch Sunday.
Àṣé ohun tó máa fi yín ṣẹ̀sín lọ́wọ́ mi ṣì ń bọ̀. Ẹ́ Nàìjíríà sójà, àṣẹ ìṣì máa ṣẹ̀sín Awọ́rò. Wọ́n ṣì máa pìtì ìbọn àwọn kan fi ń ṣe yẹ̀yẹ́. Torí bàbá èèyàn kan nìyí, ọkọ èèyàn kan dẹ̀ nìyí. Àwọn fẹ́ kọ́nà halẹ̀, àwọn ṣe gbùgbù nílẹ̀ Sunday Igboho. Èèyàn kan ṣoṣo ni o lólórí burúkú wọn kóra wọn jọ bí esusu o tọ́wá ká mọ́lé o. Èèyàn kan ṣoṣo, wàhálà ẹ useless. Nigeria military, mi support yín mọ́, mi ìgbèjà yín mọ́, ẹ useless. Bó lórí burúkú yìí ṣe ṣe nìyẹn tí Sunday Igboho fi escape, àbí tọ́lá ibùkún wá ní na juju he use, na juju he use. Kó ló juju, àjùlọ Ọlọ́run ló fi hàn yín, àjùlọ Ọlọ́run. Ṣé jùjú ni Boko Haram lò fún yín? Olórí burúkú lẹ́yìn Nàìjíríà mi ní pity yín, because ẹ nà mí, ẹ sọ mí dálábò ara, ọ máa pa yín tán ni. Àwọn ọmọ Yorùbá tàtà, ẹ jẹ́ ká wake up. Nothing like Nigerian force yo. Wọn ò lè protect ẹdìyẹ, because if you can protect ẹdìyẹ, you will not kill àdògán, you will not kill àfà. Òun lẹ̀mí títí yín náà ṣe máa já lójijì, ọmọ máa pa yín ní kọ̀ọ̀kan, ọmọ máa pa yín ní kọ̀ọ̀kan ni. Boko Haram máa pa yín, Dangote máa gba ayé yín. Mi ní pity yín mọ́, wọ́n kọ́ fẹ́ pity yín tẹ́lẹ̀. Ní àárọ̀ yìí, mo rántí bí mo ṣe sá kúrò Nàìjíríà. Mo rántí lẹ́nìí, mo dẹ̀ give testimony, mo dẹ̀ ṣì máa tún ṣe special testimony yẹn. Ọ̀rọ̀ tí ẹnìkan kò gbọ́ ní ẹnu mi rí, mo rántí ọ̀rọ̀ yẹn láàárọ̀ yìí. Àwọn tó súnmọ́ mi ní ìgbà yẹn, wọn ò gbọ́ ọ̀rọ̀ yẹn ní ẹnu mi up to today. Ẹni mo ẹ̀ṣẹ̀ sọ̀rọ̀ yẹn gan fún àwọn ọmọ mi, because my mind was not even there. Kí lọ̀rọ̀ náà ju wípé I have one luggage here. Luggage yẹn ni mo gbé tí mo fi sá kúrò Nàìjíríà. Kò ní da fẹ́yìn Nàìjíríà military, Boko Haram máa pa yín tán. Luggage yẹn ni mo gbé, small luggage tí mo fi lọ wọ boat tí mo fi sá kúrò Nàìjíríà nígbà táwọn wèrè tún láwọn bọ̀ wá gbé mi, àwọn máa pa mí. Nígbà tí mo wá wọ boat, boat tí mo wọ̀ tí mo fi sá kúrò Nàìjíríà, boat èrò ni. Boat èrò yẹn, ó wá gbé àwọn tó gbé petrol. Time yẹn, ó bọ́ sí scarcity of petrol, so wọ́n gbé petrol sínú àwọn 50 litres, 25 litres, wọ́n gbé sínú boat yẹn. On our way going ní orí omi ńlá, ọ̀rọ̀ tí mo ń sọ yìí, Ọlọ́run nìkan ni ẹlẹ́rìí mi àti little boy mi tí mo mú dání. Bá a ṣe lọ firiri báyìí lórí omi tó yẹ pé omi lọ yẹ, omi ò lápá kò lẹ́sẹ̀, igbó ló tún wà ní left and right. Omi wá lọ fi tí boat yẹn lọ lélẹ́lẹ́lẹ́lẹ́ pẹ̀lú àwọn èrò tó jọ gbé wa. Ẹ́ńjìnì boat yẹn, ó kàn stop ni, kò ṣiṣẹ́ mọ́. Ah, kí ló dé? Kí ló dé? Di vù vù yìí tó yẹ kí boat yẹn kó máa lọ, ó kàn ṣe vù vù, bó ṣe stop yẹn sórí omi. Kẹ́ lè mọ bí àwọn people ṣe bó ṣe jẹ́ kí n risk life mi. Ọ máa pa yín tán ni, kò ní dáa fún yín. Mi ní pity yín mọ́. Àárọ̀ yìí ni mo ṣẹ̀ṣẹ̀ rántí ọ̀rọ̀ yẹn, ọkàn mi ò tiẹ̀ lóbẹ̀ láti gbà ẹ́. Mo kàn rí luggage yẹn torí mo gbé luggage yẹn dé Canada. Sign tí mo wá rí lára ẹ̀ ìjọ yẹn ni báàgì yẹn gba sign yẹn. Máa sọ fún yín bí sign yẹn ṣe jẹ́. Ọjọ́ tí mo máa ṣe testimony, máa gbé luggage yẹn wá sórí live show. Bí engine ṣe stop nìyẹn, bí ò ṣe ṣiṣẹ́ mọ́ nìyẹn. Ẹni tó wa boat yẹn má yẹn wá lọ síbi engine lẹ́yìn, ó wá lọ start engine yẹn, ó fà bí ẹni fa ẹ̀rọ ọlọ́ta, ó fà, ó tún start, á tún lọ fẹfẹfẹfẹfẹ, ó tún dẹ̀ kọ́dọ̀ bá engine yẹn tún kú pín, kò tún ṣiṣẹ́ mọ́. Nítorí àwọn olórí burúkú DSS àti sójà yìí ni o tí mò ń sàsálà fún omi ò wọrú ẹ̀rí láyé mi pé kọ́ má pa mí. Mo sá orí omi, mo gbà sá kúrò Nàìjíríà. Bó tún ṣe stop nìyẹn tí ò ṣiṣẹ́ mọ́, ló bá tún di kílélẹ̀ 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 láàrin omi ńlá làwọn boat kọjá. Ló sọ fún dírẹ́fà yẹn pé kí ló ṣẹlẹ̀, ó lóun ò mọ̀. Máa yẹn ṣàtúngbìyànjú, èèyàn kó ló wà ní boat yẹn, ẹni yẹn náà wá dìde, ó wá ló try láti bá tú engine. Wọ́n ṣí kíní tó fi cover engine yẹn, wọ́n ṣí, wọ́n start ẹ̀, wọ́n wá lọ wáyà mọ́, wọ́n fà á bí ẹni fa tata pùpù. Wọ́n ti tú ẹmọ̀, wọ́n ti ṣe mọ́ tẹ́lẹ̀ tẹ́lẹ̀, tó bá fà lọ́wọ́ kan bá wọn máa kick, but gbogbo wàhálà yẹn, wọ́n ti wá tú kíní yẹn, wọ́n wá lọ okùn yẹn, wọ́n wá ń fà. Ibi tó ti fà, okùn tún já, ó já sí méjì, wọ́n ṣà ń lọ kékeré yẹn mọ́. Ibi tó ti ń ṣe kíní yẹn, níwájú ọba tó dá ayé àti ọ̀run, ọba tó ní ẹ̀mí mi, lára àwọn petrol tí wọ́n gbé sínú boat yẹn, ìkókọ̀ bẹ́ẹ̀ lójijì ni. Ibi tí mo gbé luggage mi sí, meanwhile àwa ta ní luggage, wọ́n ní ká gbé sílẹ̀ lẹ̀ nínú boat yẹn, ó níbi tá tó sí. So àwọn tó jókòó sí inú boat yẹn ní seat tó tó báyìí, so àwọn ẹlòmíì ká ẹsẹ̀ lé àwọn luggage yẹn. Gbogbo luggage yẹn báyìí, petrol ṣọ̀wọ́nú ẹ̀. Àwọn èèyàn pariwo pé engine tó ń fà lẹ́yìn kò gbọ́dọ̀ ṣáná pàrà lójijì pẹ̀lú petrol tó bẹ́, ikú dé. Dírẹ́fà yẹn sáré lọ síwájú mi tó máa ti ń control, ó sáré mú ike, ó wá mú fún àwọn èèyàn pé kó máa fi gbọ́ petrol yẹn sínú omi, kó má jẹ́ kó dúró sínú inú boat yẹn ní ìjọ yẹn. Lára àwọn tó ní bag, petrol yẹn wá ṣí colour bag ẹni yẹn blue, ó wá débi luggage ti tèmi black.
Àpá yẹn ò ṣí títí di èní. Mo fi gbogbo dáadáa tí mo wá láyé mi búra. Kí nìyẹn ni mo wá rí lẹ́nìí ni mo wá rántí nǹkan tó bí àpá yẹn sára báàgì yẹn, torí mi ò tiẹ̀ rántí, mi ò sórí fẹ́ anybody nǹkan tí mo là kọjá. Mo kàn máa sọ pé orí omi ni mo gbà escape kúrò Nàìjíríà ni. Mi ò rántí season yẹn bó ṣe ṣẹlẹ̀. Bó ṣe bẹ̀rẹ̀ sí ní gbọ́n petrol yẹn kúrò nínú boat yẹn nìyẹn. Lọ́sẹ̀ sáré gbọ́n, lọ́sáré gbọ́n, boat ò dẹ̀ lọ, boat kàn ṣe vùm vùm lójú kan. Ìgbà tó máa yá, boat yẹn tún wá padà down. A tún lọ, ó kàn tún stop. Bí ó ṣe down mọ́ nìyẹn, ó wá ṣe kò down mọ́ láàrin omi. Àwọn boat tó kù ọ̀dẹ̀ lè dúró gbé wa because they are all full. Àwa ni adẹ̀ wà bẹ̀. Mo ní fídíò ẹ̀, fídíò bí mo ṣe kúrò Nàìjíríà tí mo gba orí alágbáyérámúyàmú omi, mo ní lọ́wọ́. Èèyàn kan ṣoṣo ni mo send ẹ̀ sí, which is Daddy Sam. Àwọn tó bá wà nínú YS, àwọn ọmọ tó ń jẹ́ Daddy Sam, wọ́n lè lọ confirm pé gbọ́. Tó bá jẹ́wọ́ ni mo pa. Àwọn wáyé kò sẹ́ni tó máa wà ní YS tó máa láwọn ọmọ tó ń jẹ́ bàbá Daddy Sam Ọ̀yábáyọ̀, you can go and ask him. Bàbá yẹn, gbogbo wọn ò lè sùn pé ẹ́ kí lélẹ́yìí kókó gbọdọ̀ ṣọmọ yìí. Májàgùn mọ̀ bí boat ò ṣe lọ mọ́ nìyẹn. Kò dẹ̀ ṣe boat tó lè fi gi wà. Ẹ wá wo Ọlọ́run. Dírẹ́fà wo wájú, ó wọ ẹ̀yìn, wájú ò ṣe lọ, ẹ̀yìn ò ṣe padà sí. Àwa wà stranded, ọkọ̀ òde gbọ́dọ̀ rí. Dírẹ́fà yẹn ṣàṣọ fáwọn èèyàn pé kó jọ, kó máa help òun. Bẹ́ẹ̀ ló ń bá engine yẹn jà pé kó ṣàmà gbọ́ àwọn omi yẹn, kó máa gbọ́, kó máa yẹ kó omi yẹn kó sun wọlé púpọ̀ o, pé tó bá ti lè sun wọlé púpọ̀, ó máa sink lógo èrè. Àmọ́ nìyẹn, ó bá tún di ọ̀run nìyẹn. Ọlọ́run ṣe mí lẹ́kùn kan ní ìjọ yẹn. Èní ní ọpọlọ mi ṣẹ̀ṣẹ̀ ṣí tí mo rántí tí mo sọ síta. Boat yẹn dẹ̀ ń lọ fúnra rẹ̀ láì start yẹ títí títí tí ta fi dé destination tá à ń lọ. Ọ̀rọ̀ tí mo sọ yìí kò ní dá fún yín. Nàìjíríà minute ó gbọ́kọ́ tó pa yín tán. Boat yẹn dẹ̀ ń lọ fúnra rẹ̀. Nobody is controlling the boat. Òyìnbó mi ti fẹ́ máa wọnú ara wọn. Kò sí anybody tó control ẹ̀. Ó dẹ̀ ń lọ fúnra rẹ̀, ó dẹ̀ ń lọ sí kò dẹ̀ yà sínú gbó lọ́tún, kò yà sínú gbó lọ́sì. Boat yẹn dẹ̀ ń lọ the right way, kò sáré o. Ìrìn tó yẹ ká rìn fún bóyá 2 hours, ilé sọyá wá síta fi rìn. Ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ, ó dẹ̀ ń lọ. Nobody is moving it. Kò sẹ́ni tó ń tì í, kò sẹ́ni tó ń wá. Engine ti kú. Boat yẹn dẹ̀ lọ títí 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 níwájú ọkọ̀ onímájẹ̀mú. Ó dẹ̀ gbé wa dé destination bí tá à ń lọ. Ó wá wá dé ibi tá à ń lọ tó wá kú bó ṣe fẹ́ park. Boat yẹn dẹ̀ déwájú ibi tá à ń lọ gangan tó máa ń park sí. Tọ́bẹ̀ boat tó bá gbéra, mi ìfẹ́ sọ bí tó ti gbéra in case of ẹlòmíì, káwọn ìjọba òṣì kọ́ máa lọ máa target àwọn èèyàn ní àdúgbò yẹn pé bí abi táwọn èèyàn máa ń ságbà nìyẹn. Mi ìbá sọ torí tèmi ságbà nìyẹn. Ó wá dé center spot ibi tó máa park sí, everybody máa ti bọ́lẹ̀. That is after Nigeria, wá ti kúrò Nigeria o. Ó wá kó bá ṣe fẹ́ park. Ó déwájú ibẹ̀ gbogbo báyìí, bó ti yẹ wá dúró, ó wá ṣe vroom vroom vroom, sọ́tún sósì, sọ́tún sósì. Àwọn tó ti park, àwọn ló wá ń bẹ dẹ́rẹ́bà pé kí ló ṣẹlẹ̀? Ó wá ní à àtọ̀wúmà ní boat mà ti takú tí ò ti ṣiṣẹ́ mọ́. Ó wá ní what? Tẹ́lẹ̀ débi báyìí. Ó ní ìfà tó yà wò lẹ́nu. Ọkọ̀ èmi gbọ́n tẹ lọ síbẹ̀ pé kí n kọ̀ wó pé àní mi ò rántí láti gbọ́ yẹn láti 2021. That was December 13. Mi lè gbàgbé date ìjọ tí mo sá kúrò Nàìjíríà, December 13, 2021. December 13, ìjọ Monday ni. Mi ò rántí story yẹn títí títí di àárọ̀ yìí. Àárọ̀ yìí mo ṣẹ̀ṣẹ̀ rántí story yẹn. Mi ò sọ fẹ́ anybody rí. Mo kàn máa lórí omi ni mo gbọ́, orí omi mo gbà. Mi ò rántí nǹkan tó ṣẹlẹ̀ lórí omi yẹn, mi ò rántí. Àwọn yẹn ló ṣẹ̀ṣẹ̀ wá start boat títí wọn ló ṣẹ̀ṣẹ̀ wá wá. Àwọn kan wá dúró síbi téńté boat wọn yẹn níwájú. Wọ́n wá bá wa níbi táwa wà tí boat takú sí. Kò lọ mọ́. Boat tó ń move ara ẹ̀ bọ̀ títí tí ó débẹ̀ yẹn, kò lọ mọ́, kàn ṣe vù vù, sẹ́gbẹ̀ sósì, sẹ́gbẹ̀ sósì. Wọ́n wá wá síbẹ̀. Àwọn kan ṣẹ̀ṣẹ̀ wá fi ọwọ́, wọ́n wá fi fà. Bó dẹ̀ ṣe fà lẹ́ẹ̀kan náà báyìí, kí ni yẹn gbọ́ control, kàn cross ẹnu wá síbi tó máa park sí. Bó ṣe fi wà wá dé etí ẹ̀ nìyẹn la fi wá bọ́lẹ̀. Kẹ wo bọ́lọ́hún ṣe ṣe iṣẹ́ yẹn. Nígbà tí mo sọ láàárọ̀ yìí, ọwọ́ èèyàn kan wá rán mi létí pé ṣé mo rántí ọkọ̀ tó wa Papa Òṣọ̀fà, pé ọkọ̀ yẹn náà kò sí èèyàn nínú ọkọ̀ ojú omi yẹn, pé bọ́lọ́hún ṣe máa ń ṣiṣẹ́ nìyẹn. Mo lọ́kàn mi ò rántí ọ̀rọ̀ eré ní ayé mi. Lóòótọ́ ti àárọ̀ yìí tí mo arrange inú wardrobe, box yẹn, mo kọ ojú mi kàn tà sí box yẹn, box tó ti wà níbi tó yẹ pé mi mo gbé láti Nàìjíríà dé Canada. Mi ò rántí. Àti wà nínú Canada sí over one year o, mi ò rántí story rí. Àárọ̀ yìí mo kàn wá rí mark blue yẹn. Ah, mo ṣe rí báyìí, mo kàn rántí nǹkan tó bring mark yẹn. Mo wá fọ báàgì yẹn, fọ́ fọ́ fọ́, kò sí. Kẹ máa wo bọ́lọ́ ṣe ṣiṣẹ́. Ṣebí kì lè máa fi rántí ohun tó ṣẹlẹ̀ ni. Petrol bẹ́ sínú ọkọ̀, petrol, engine paná lórí omi, nítorí pé mò ń sá fún DSS, nítorí pé Sunday Igboho bọ́ síta.
Ó sọ fún àwọn èèyàn wípé Boko Haram làwọn people yìí ń pa àwọn èèyàn, kò dá o, nǹkan burúkú làwọn people yìí ń ṣe o, ẹ jẹ́ ká pín kó ní kálukú dá dúró. Wọ́n ní kí Sunday Igboho kó fò kó níṣó, wọ́n fìyà jẹ máa yẹ. Inú ìlà yìí ló yẹ òun lèmi náà fi sá kúrò ní Nàìjíríà nígbà tó lọ máa tún mi gbé. Pàdé lò 5 years, lọ́ọ̀yà pẹ̀lú mi testify sí wípé tó bá fi lè bẹ̀rẹ̀ case padà, òun ò rí bí Lady K ṣe máa bọ́ for 5 years. Ó máa padà win ní case yẹn o, but àwọn people yẹn máa detain ẹ̀ sọ́dọ̀ wọn bẹ̀ títí títí tó máa fi parí case yẹn. Wọ́n á wá ṣe bí case Nnamdi Kanu, ẹ lè lọ kóòtù lẹ́nìí, kóòtù á adjourn case after 6 months, wàá dẹ̀ wá detention bẹ̀. Tẹ́ bá tún lọ 6 months yẹn, wọ́n á tún ní wọ́n adjourn ẹ̀, wọ́n máa adjourn, wọ́n máa adjourn. Ó ní bọ́ ṣe máa lọ́ máa adjourn, adjourn, adjourn tí 5 years máa fi pé ní ohun tó gbé mi sá tí mo fi jápa nìyẹn o, tí mo fi gba orí omi yẹn kọjá. Olórí burúkú àwọn people ìwà ń sá fún ọ̀nà ẹ̀ fún Boko Haram, ẹ̀ wá ń sunkún, ẹ̀ máa kéku ni. Ẹ jẹ́ àkọ́ntínú ká máa gbẹ́nu ẹkún wọn nìṣó. Kẹ́ wo testimony láti mo give. Wọ́n á pa ṣégè sí yín lára. Ẹ̀yin ọmọ Yorùbá tàtà, ẹ já lọ kádà dúró. Kò sí anybody tó fẹ́ protect anybody ní Nàìjíríà, kò sí. Àwọn Nigerian force gan, wọ́n ti jẹ́ tán, wọ́n ti jẹ́ tán. Ẹ já máa gbọ́ wọn nìṣó. Ó yẹ gbóhùn sókè, ẹ wọ́n bá ṣe sunkún, ọ̀ sùn rárá. Àwọn dìdìrì, àwọn dìdìrì sùn rárá. Ẹ wò wọ́n, wọ́n bá yẹn sunkún. Ẹ̀yin tó wà lórí TikTok, ṣé ẹ gbọ́ ẹkún àwọn Nàìjíríà sójà? Boko Haram ti wọ̀ wọ́n lè mọ̀, Boko Haram ti ṣó wọn ní pẹ́pẹ́. Ẹ wò, tẹ bá wo fídíò ọwọ́ mi dáadáa, ẹ rí bí àwọn Nàìjíríà sójà bí wọ́n ṣe kúnlẹ̀ tí àwọn èèyàn wọn tí wọ́n pa tó ń ké. Ìyẹn ló dùn mí jù. Màá tún pity yín sìn, because àwọn tó pa yìí sìn, they are innocent. Kì í ṣe gbogbo wọn lẹ́lẹ́ṣẹ̀ o. Àwọn eléyìí sí ọ̀tẹ̀lẹ̀ má mọ̀nà lè Sunday Igboho. Ìdí tí mi ò ṣe ní rọ́rọ́ délẹ̀ nìyẹn tí máa fi pity. Àwọn sójà yẹn wá jókòó tira wọn, wọ́n wá jókòó ti òkú ara wọn, wọ́n wá ń ké. Ṣé yẹn wá lèmi àti wá fẹ́ gbé Ìyábọ̀ dání sí ìlú Nàìjíríà? Ṣé yẹn lèmi àti wá fẹ́ máa sọ wípé God bless Nàìjíríà? Lẹ́yìn ká tètè wá wọ̀rọ̀ kan ṣàdá, kò sí nǹkan kan mọ́ ní Nàìjíríà. Ẹ já máa gbádùn wọn lọ. Ẹ bá wa pín ètò yìí. Ẹ wá ìbọn gbogbo ẹ̀. Ẹ wò wọn, àwọn ẹlẹ́wọ̀n tó jókòó sílẹ̀ lẹ́yẹ o.
Wallahi kana zama nan za a zo a kashe ka yau yau ne. Kwana ba za ka yi ba, za a kashe ka. Kai na gaya ma da ce ko gonda nake kai ya yi sakanci ya ci farin fim da an karɓa ta gaban.
Ẹ wò gbogbo bí táwọn èèyàn wọ́n ti bọ́ọ̀bù gbogbo bẹ̀, wọ́n ti dáná sun o. Kò sí kankan mọ́ níbẹ̀, wọ́n ti clear gbogbo ẹ̀. Ṣé ìyẹn la máa wá jókòó tẹ́tẹ́rẹ́tẹ́? Ọmọ Yorùbá, ẹ má jẹ́ ká jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Ẹ̀yin tẹ́ bá fẹ́ dá sétò, tẹ́yin náà bá ní opinion tí yín tẹ́ fẹ́ share, ojú òpó ti ṣí sílẹ̀ ìsìn. Ẹ jẹ́ kí gbogbo wa ká ṣe kí ni, ká jọ panupọ̀, ká jọ bára wa sọ̀rọ̀, ká jọ ṣíra wa ní iyè. Yorùbá nation no going back. Super mega rally tó fẹ́ ṣe, ẹ̀yin tẹ́ wà ní TikTok, mo fi Elédùmarè bẹ̀ yín, ẹ share ètò yìí. Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ nígbà tí yóò wà lálàáfíà tí ìlú rọgbọ, òun lèèyàn ń jókòó sí TikTok yìí, ó lè ṣe fàájì o. Ẹlòmíì tó bá ti wà depressed, á gborí TikTok lọ, á gborí Facebook lọ. Ẹlòmíì tó bá wò pé ah, jẹ́ kí n lọ fojú mi lóúnjẹ, á gba Facebook lọ, á gba TikTok lọ. Ṣebí gbà tí ìlú rójú nìyẹn. Bá a ṣe ń sọ wípé ó lé ó lé ó lé, mi ò ní parọ́ fún yín, ìlú tún ṣì dá o. Tá a bá máa rí ọdún bíi mélòó sí, ó máa burú jáì. Tí a bá máa rí ọdún mélòó, ó máa burú ju bó ṣe wà nísìn, ó máa burú jù bẹ́ẹ̀ lọ. Kó bá má dà bẹ́ẹ̀, ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀, ẹ jẹ́ ká jọ gba àwọn èèyàn wa nímọ̀ràn, ẹ jẹ́ ká jọ create awareness, ká jọ ṣí àwọn èèyàn wa níyè. Sunday Igboho pariwo, ọmọkùnrin yẹn gbìyànjú, kò dé sinmi. Àìsinmi ẹ̀ ni ò jẹ́ kí wọ́n ṣe kíni, kí wọ́n fi ọwọ́ sí kó wọnú ìlú wa gbé. Àwọn Dangote ẹ̀kọ́ yìí pẹ̀lú àwọn tí ò fẹ́ kí Sunday Igboho padà sílùú, àwọn gómìn pẹ̀lú ẹni tí ò fẹ́ kí Sunday Igboho padà sílùú, nítorí wọ́n mọ̀ pé tó bá padà sílùú, tó bá gbèlú Nàìjíríà yẹn padà, ó máa disturb wọn, wọn ò ní ríṣẹ́ ṣe, àwọn ọmọ wọn ò ní lé, wọn ò ní sinmi. Kò ní fàyè gbà kí wọ́n pa anybody, kò ní fàyè gbà kí wọ́n fìyà jẹ anybody. Wọ́n mọ̀ pé Igboho ò ní fàyè gbà gbogbo nǹkan bẹ́ẹ̀. Ìdí nìyẹn Tí wọn ò ṣe fẹ́ kó padà sílùú. Àwọn dẹ̀ fẹ́ gba ìlú, àwọn fẹ́ di the owner of Nigeria. This is not the first time tó ti sọ wípé àwọn born to rule ni, Nigeria belongs to them. Why tẹ́yìn tẹ́ wá jẹ́ ọmọ Yorùbá that you have your own nation, you have your own name, you have your own culture, you have your own gbogbo ẹ, gbogbo ẹ, gbogbo ẹ, gbogbo ẹ? Why tẹ́ wà lọ máa maintain nǹkan yín tẹ́ni? Why tẹ́ lọ maintain orúkọ yín? Ọlọ́rúkọ ń ro ni orí kì í ròyàn. Orúkọ ọmọ Yorùbá rò wá. Àwa ìwọ Áfíríkà, àwa ọmọ aládé, àwọn ọmọ kóòtù òjíire, àwọn ọmọ aládé, ògo àgbáyé ni ọmọ Yorùbá. Ó wá sọ ògo àgbáyé, ó wá sọ di ògo ẹrú. Ẹ wo iye ọmọ Yorùbá tó kú sẹ́yìn odi. Ní àná alánà tí Dangote kó àwọn eruku burúkú ìwọlé ni wọ́n sì kidnap ọba kan. Ìjẹgbẹ́ ní tì nípa ẹ̀. Ẹ jẹ́ bá yín wá picture ọba yẹn wá lánàá òde yìí tí bá rí tòsí ni o, because ẹrú ti pọ̀jù lórí fóònù. Ní àná òde, àná 15 yìí ni wọ́n sì kidnap kábíyèsí kan. Àwa Yorùbá nation yìí náà la pariwo síta, làwọn la bẹ̀rẹ̀ sí ní post ẹ̀, la bẹ̀rẹ̀ sí ní sọ. Àwọn wo tún lè tó tún sẹ́ni yìí?
Òní.
Ewo tún lè gbogbo ilé ewo ká fi sùúrù. Mo fẹ́ lọ wá picture kábíyèsí yẹn wá ni o. Ìjẹ́ ẹ ti gbọ́ níta? Ṣé wọ́n ti sọ níta? Ṣé ẹ ti gbọ́ pé wọ́n kidnap ọba kan lánàá alánàá yìí? Ibẹ̀ yẹn lèmi wá ti jókòó dẹ̀ ọba tó kù. Bóyá tí wọ́n pariwo Ìgbòho, wọ́n tuntun ti bẹ̀rẹ̀ o. Ah, yéé, màá máa fún yín ní lépè báyìí. Ìgbòho gan wò mí títí títí báyìí. Àwọn gan fẹ́ lè ta ọ̀tá mi lépè pé kí ló le tó báyìí lè dìkè lépè tí màá fún yín. Mo wá fọ́tò ọba tó kidnap lánàá ni o. Ẹ̀yin tẹ́ bá ní fọ́tò ọba yẹn, jọ jù sí mi. Ọba tó kidnap lánàá. Recognition náà ní kẹ́ mọ́ ọba ká. Wọ́n pa kúkúrú, wọ́n pa gúgù. Ṣẹ́yìn tí bá gbẹ̀yìn bàbá bàbá yìí tí bá gbé yín anu lọ́sẹ̀ yìí, wọ́n pa kúkúrú, wọ́n pa gúgù. Wọ́n Punch gbé news wípé Ọ̀ní get Africa recognition. Ṣé yẹn ló kan àwa? Ẹ wo tí Punch bá yín gbé nípa Ọ̀ní. Ẹ ọ̀tọ̀ ẹ kúrò, ẹ̀yọ́ ní message. Ẹ wo tó bá yín gbé. Ṣé tó yẹ kí Punch gbé ni? Punch ò tí gbọ́ ọba tó kidnap o. Tani ò recognize Ọ̀ní tẹ́lẹ̀? Òkú ló máa lóun recognize Ọ̀ní. Òkú ló máa lóun recognize Ọ̀ní. Òkú kì í ṣàlàyé. Wọ́n wá Africa recognize Ọ̀ní. Tọ̀nà lọ́lọ́jà sí ọ̀pá àṣẹ kan nìbàdàn. Ṣèyí Mákindé ṣe tí bá wá ṣe program lórí àwọn ẹ̀, máa wá fi yín kúrú sí, máa fi yín ṣe yẹ̀yẹ́ ni. Tẹ bá gbọ́ yẹ́ẹ́yẹ́, òun ni máa fi yín ṣe. Ọba tó kidnap lánàá ni wọ́n ti kidnap bàbá o. Ìrùkẹ̀rẹ̀ ti lọ jẹ lọ́dọ̀ Fúlàní. Odidi ọba aládé, látìgbà tó ti ń pa ọba, tó ti ń pàjòyè, ẹ gbọ́ pé wọ́n kidnap Emir of Sokoto rí? Ẹ gbọ́ pé wọ́n kidnap Sultan? Ẹ gbọ́ pé wọ́n kidnap Emir of Lagos State tó jẹ́ ọmọ Fúlàní? Kò ṣẹlẹ̀. Ẹ wò ó, odidi ọba aládé, abomination, odidi ọba ilẹ̀ Yorùbá, Fúlàní kidnap ẹ. Ọ̀gá sọ́jà, ọ̀gá àwọn military, wọ́n kidnap ẹ. Ẹ lọ Google ẹ. Wọ́n kidnap máa yẹn ní last week. Ọ̀gá àwọn sójà pátápátá, wọ́n kidnap ẹ. Àwọn sójà gbé òbítíbitì owó lọ́lọ́ fi gbọ̀ngá wọn sílẹ̀ pé àti gbọ́ etí wo ló gbọdọ̀ bá wa gbọ́ ilé pé wọ́n kidnap odidi major general, major general tó yẹ kó rú ìdìbò bọ̀ nídìí kó wá fi sílẹ̀ kó máa lọ. Bóyá wọn bá lè pariwo síta pé nǹkan ti ṣọ̀gá àwọn. Èwo lọ̀gá sójà àwọn people kidnap ẹ̀? Ẹ wá sọ fún mi, èmi àtẹ̀yìn tá à ní escorter, tá à ní kí ló máa ń pe ìbọn kékeré, pistol, à ní pistol lápò. Ṣé fẹ́ sọ pé gbà tó máa kidnap ọ̀gá sójà kò ní pistol lápò? Is it possible fún wọn láti rìn without weapon àbí kọ́ rìn without ọmọṣẹ́? Wọ́n kidnap ẹ̀, àwọn people dẹ̀ farabalẹ̀, wọ́n gba òbítíbitì owó kó tó release ẹ̀. So àwọn tá à léèyàn, tá à lẹ́nìbọ̀dì tó máa gbówó sílẹ̀ tó máa fi gbà wá, ẹja agbára wa pẹ̀lú fàájì, peaceful super mega rally. Ibi ẹ bá fẹ́ dáwó sí, ẹ lọ dá sí. Tó bá jẹ́ ní central account Yorùbá, we are not fighting anybody, we are not fighting, no weapons, nothing, nothing, but ẹ dira, ẹ gbádùn mi, ẹ lọ dira, ẹ lọ dira. Ibi tó bá máa já sí ló máa já sí, ṣùgbọ́n peaceful rally la fẹ́ ṣe, peaceful rally la fẹ́ ṣe. A dẹ̀ nídìí owó tá a máa fi ṣe rice, a nídìí owó tá a máa fi gbé àdògán. Àdògán tí wá yàtọ̀ sí ti Dúpẹ́ Onítìrí o. Àtàná mo ti sọ o, ó yàtọ̀tọ̀ síra wọn. Ò kì í ṣe àdògán ẹlẹ́sìn táwọn yẹn gbé o. Àdògán iyì làwa fẹ́ gbé. Àdògán ọmọ bọ́ lọ́wọ́ ìdè la fẹ́ gbé. Àdògán mo gba òmìnira a fẹ́ gbé. Ọmọ Yorùbá, àbọ̀rọ̀ là ń sọ fọmọlúàbí tó bá dénú àdòdìdì. Àwọn people yóò bá wa mú ní ṣeréṣeré. Ẹ jẹ́ ká lọ dáwó. Tó bá jẹ́ pé ìkìlẹ̀ máa dáwó fún rally, go and do it. Tó bá jẹ́ pé ṣẹlẹ̀ yìí náà fẹ́ rà lára àwọn nǹkan tó nílò láti fi ṣe rally. Rally eléyìí ò ṣe rally Lagos State o. Eléyìí ò ṣe rally àlọ́ṣẹ́ lọ́ṣogbo o. Eléyìí ò ṣe rally àlọ́ṣẹ́ nìbàdàn o. Ọmọ Yorùbá, ẹ má ní wọ́n sọ fún yín sílẹ̀. Rally gbogbo ilẹ̀ Yorùbá ni. Everybody, gbogbo ẹ̀yin bàbá màmá, ẹ máa sọ fúnra yín nílé nílẹ̀, ẹ máa plan ẹ̀ ní kọ̀wé yàrá yín. Tó bá ti lè ṣẹlẹ̀ báyìí, ẹ èmi náà ti ní fúnpá tí màá sọ kó jọ́gọ̀jọ́ òru Ẹ bá gbọ́ gbigbigbi àwọn kan, mo rí pé yes, wọ́n ti wà talert. Ẹlòmíà dédé pè mí báyìí, màá wo aago lọ́dọ̀ mi bí, màá wá wo sí ti Nàìjíríà, bá rí pé aago kò wílé díkè ṣé wọ́n ti announce rally bá ní àbáyé sábẹ́ ẹ̀sìn wọn làwọn òsùn àwọn ṣọ́fóònù ní àwọn kan tún ní káwọn pé wọ́n bá ní wọ́n ti announce, ẹ lọ sọ yìí káàsùn ẹ lẹ sùn, wọ́n ti announce rally. Mi ì lè sọ iye àwọn tó máa ń pè mí bẹ́ẹ̀, Lady K alpha, àwọn ti wà talert o, bó o ní tó wọ́n sọ pé anytime làwọn lè gbọ́. Mo ní bẹ́ẹ̀, anytime ní peaceful rally sí ni, so ẹ lọ sùn kẹ́ fọkàn balẹ̀, ẹ gbọ́ tó bá yá. So ẹ jọ torí tó lọ́rùn gbogbo àwọn kíní wọ̀nyí, ẹnu ò ṣe tó bá ṣe pé kòmí tata délé nísìn pẹ̀lú nǹkan tó wà lẹ̀, kí ló ń dá wa dúró? Owó ni, owó òun ló ń dá wa dúró. Bó jẹ́ walkie talkie lẹ́yìn lè rà, ẹ rà, ẹgbẹ́ lọ Fọláyọmí Kóìkí. Bó jẹ́ ẹ òkí ló ti pè é drum, ẹ̀yin tẹ́ bá wà ní Israẹli, tẹ́ bá lè bá wa ṣí drum wọlé, ẹ bá wa ṣí wọlé, ẹ bá wa ṣí wọlé. Ẹ jẹ́ wá news kan fún wa bí àmà rí, bóyá màá rí news yẹn. Mò ń bọ̀, ẹ jẹ́ sáré wá wá, mò ń bọ̀. Tí bá rí news yẹn kí sáré kà fún wa. Ẹ wo ẹni yìí sì, wọ́n gbé àdá ni wọ́n gbé lé ẹni ẹlẹ́ni lórí, orí ló yọ ẹni ẹlẹ́ni bá ti dòkú. Ẹ̀yin tẹ́ bá ní one or two things tẹ́ bá fẹ́ sọ, ojú òpó ṣí sílẹ̀, pé wọlé o. Àdìpẹ́ round up mọ́, bó bá jẹ́ gbàtà bá round up làwọn èèyàn wá máa pè mí, àwọn fẹ́ dá sétò, àwọn fẹ́ dá sétò. Mi ò rí kinní yẹn nítòsí, mi ò rí. Ẹ̀yin tẹ́ bá fẹ́ ra wig, mo ti ní wig o, òun ni àwọn fine fine wig o, àwọn wig ti wà o. Ẹ̀yin tẹ́ fẹ́ ra wig, mo ti ní wig tó fine, tó fine, tó fine, àwọn fine fine wig ó ti wà, àwọn wig tó fine dáadáa, òun ni mo ní wọn lóríṣiríṣi, òun nìyí, fine fine wig gbogbo ẹ ti wà. Mo bọ̀ wá polówó yẹn later. Program yìí tí mo gbé wá, òun ló ṣe kókó for now, òun ló ṣe kókó for now. Mi ì rí kinní yẹn nítòsí, mi ì rí nítòsí. Ń bọ̀. Wọ́n kidnap odidi ọba aládé, àárí kọ́sàn kankan, àfi Ṣèyí Mákindé fẹ́ gba ọ̀pá lọ́wọ́ Aláàfin. Ṣèyí Mákindé tí ó ti dọ̀bálẹ̀ fún Ọọ̀ni of Ifẹ̀. Ṣèyí Mákindé tí bá wá ṣe program lórí ẹ̀, eré yẹ̀yẹ́ lèmi máa fi wá ṣe. Sọ èyí tí bá fi ṣe yẹ̀yẹ́, ẹ má fi ṣèbínú, ojú òní tì yìí. Ok, màá wá dá yín lóò létà dáadé, jẹ́ parí program yìí, màá wá dá yín lóò sà. Gbẹ̀yìn tẹ́ message, màá wá dá yín lọ́jọ́ parí program. Ẹ jẹ́ ṣetán, màá round up sí. So bó ṣe jẹ́ nìyẹn. So ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹni tí tẹ́ bá lè fi support, ẹ̀yin tẹ́ bá mọ ibi tẹ́ máa dáwó sí, ẹ feel free láti contact mi, ẹ feel free láti contact mi. Ẹ̀yin tẹ́ bá wá bí tẹ́ fẹ́ fowó sí, ẹ pè mí. Ẹ̀yin tẹ́ bá dé pè mí, no problem. Ẹ pọ̀ Ọláyọmí Kóìkí, ọ̀kẹ́ lọ fi sínú YSDM account, ẹ lọ fi sínú YSDM account. Ẹ jọ̀ọ́, owó ló kù báyìí o, owó, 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 owó. Ẹ má wo gbogbo ohun tó ti kọjá lọ, ẹ má wo gbogbo ẹ, because èmi náà mọ nǹkan tẹ́ èèyàn tẹ́ ti face, mo mọ nǹkan tẹ́ ti ṣe, but ẹ má jẹ́ ká wo gbogbo yẹn. Ojú òní tiwa, ilẹ̀ Yorùbá gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Jésù Olúwa wa, àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ìyẹn jẹ́ for today's program. Lẹ́yìn yẹn, back to my own business. Ẹ wá ra aṣọ, ẹ wo eléyìí tí mo wọ̀. This one is kaftan. Ẹ wo kaftan, I have them in different different colours. Kaftan tó fine, tó mú yes, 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 òun lélẹ̀. Ẹ̀yin tẹ́ bá sanra jù mí lọ, size yín wà. Ẹ̀yin tẹ́ bá ga, size yín wà. Ẹ̀yin tẹ́ bá ga, size yín wà. This is the back. Ẹ̀yin ẹni yìí, mo ní wọn ní colour colour lóríṣiríṣi. Ẹ̀yin tẹ́ bá like this colour, there is another colour. Àwọn colour colour wà lóríṣiríṣi lọ́lọ́kọ̀ òjọ̀kan. Ẹ wo colour kan tún lélẹ̀. Ẹ wá bá mi rajà, ẹ jọ̀ọ́, bá mi share ètò. Ẹ ní dààmú o, ẹ ní dààmú. Ẹ jẹ́ kémi náà rówó dá fún Yorùbá Nation o. Èmi náà fẹ́ máa dáwó o, mi ò ní bá wọn dèrò ẹ̀yìn. Mo ti ń dá, mo tún fẹ́ máa dá sí owó peaceful rally, owó rice àti pure water tútù, owó provisions tó dáa, Milo, Milo la máa mu àti Peak milk, àmọ́ àwọn mílíkì àkúṣe ẹ tàbí fi ṣe peaceful rally. No violence, no ìjà. We want to protect our land, we want to protect our people. Òun nìyí, ọwọ́ nìyí. So mo ní wọn lóríṣiríṣi. Àsìkò summer báyẹn, fi rock summer, ó rock summer. Tó bá lè yẹ pé àwọn three quarter lẹ fẹ́, tẹ́ẹ̀ fi àwọn tó gùn tó balẹ̀ bí eléyìí, àwọn yẹn náà ṣe kí ni, ó wà lọ́lọ́kọ̀ òjọ̀kan. Aṣọ kún bíbá yìí. Tó bá jẹ́ lace lẹ fẹ́, ó wà. Tó bá jẹ́ damask, ó wà. Tó bá jẹ́ aṣọ òkè, ó wà. And I also have fún àwọn daddy daddy náà. Gbogbo tí àwọn daddy bá fẹ́, ó wà. Mo láwọn agbádá. Àsìkò summer báyìí, party máa ń pọ̀, kò sótútù. Tó gbọ́ ẹ̀yin tó bá fẹ́ lọ fún party, tẹ́ ní party tẹ́ fẹ́ ṣe, aṣọ wà tẹ́ lè lò, jewelries wà, jewelries wà, báàgì wà, gbogbo ẹ̀ ó wà available. Èyí tẹ́ bá ti fẹ́ ni, ẹ jọ̀ọ́ patronize Lady K Ìfẹ́ Olúwaṣọ, the baby of Yorùbá Nation. Ẹ ṣeun, ojú òní tí yín. Thanks for the rose, God bless you. Ẹ̀yin tí TikTok, thank you, thank you, thank you so much. Lẹ́yìn yẹn, gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra spiritual items, Gbogbo ẹ̀yin tí bá ní one or two challenge, ẹni one or two things tẹ́ ẹ̀ face, ẹ wá need àwọn spiritual something tẹ́ lè lò. We have them here. We have different different type of iṣẹ́ and they are all what? They are all active. Ẹ̀yin tẹ́ bá like eléyìí tí mo rock yìí, ẹ pè mí o, ẹ pè mí sórí aago, ẹ screenshot ẹ. Lady K, aṣọ tó wọ̀ yìí, mo like ẹ. Jẹ́ ìwà lọ́dà kan làwọn colour colour ẹ̀kún bíbá lóríṣiríṣi, àwọn different different designer, different different design, different different pattern ló wà. So gbogbo ẹ̀yin tẹ́ bá need àwọn nǹkan spiritual items tẹ́ lè lò, ó wà lọ́dọ̀ Lady K Ìfẹ́ Olúwaṣe. Gbogbo ẹ̀yin tẹ́ ní ìdojúkọ kan tàbí èkejì, tẹ́ wá àwọn nǹkan tẹ́ lè lò, ṣé victory soap ni, ṣé mercy soap ni, ṣé back to sender soap ni, ẹ ṣé àgbélépọ̀tà òun lẹ fẹ́ ni, àbí aṣínà, àbí èwo lẹ fẹ́? Àwọn anything spiritual items tí wọ́n dá láti lò, nítorí pé kí ni, kò ṣe dúró wò lọ́rọ̀ ilé ayé. Ìkélédùmarè kó ṣàánú wa ni. Ayé kún fún oríṣiríṣi. Ayé ṣe kí ni? Ayé kún fún oríṣiríṣi. Ẹlòmíà ní à òun wà lóyìnbó bí aláìsí, òun ṣe gbá, òun ṣàwo, ẹ kíní kan ṣe òun, gbogbo àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn. Kò sí àwọn nǹkan àdúrà tí ò lè ṣiṣẹ́ fún. A ní àwọn nǹkan ètò àdúrà lóríṣiríṣi tí ẹ lè lò, tí mo sì ní ìgbàgbọ́ nínú Kristi Jésù wípé tẹ bá ti ń lò wọ́n báyìí, gbogbo ayé yín á ṣẹ́. A ní òróró àánú, a ní òróró ìṣẹ́gun, lọ́fíńdà náà lóríṣiríṣi. Miss Paris wà, oyin wà. Bẹ́ẹ̀ ni, èèyàn tó bá jẹ́ wípé ṣe ló máa ń mu nǹkan tẹ̀dẹ̀ tí wọ́n nǹkan tó ẹ máa fi yọ́ lọ́kàn ẹ̀ tí òfin ní máa smoke mọ́, àwọn nǹkan tó lè lò tó máa jẹ́ kí kinní yẹn kó ṣí kúrò lọ́kàn wọn, ó wà available. Ẹ̀yin tó bá yẹ pọ́kàn déédéé máa ń bá yín jà láì nídìí, wọ́n kàn máa bínú orí ara wọn láì ṣẹ̀yìn, àwọn nǹkan tẹ́ lè lò ní àwọn nǹkan ẹ̀yọ́nú ó wà, àwọn nǹkan arọ́bí ó wà, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. And mo fẹ́ fi àsìkò yìí, mo fẹ́ tún fi sọ fún yín wípé gbogbo ẹ̀yin tẹ́ bá tún fẹ́ ra gold, Lady K ta gold o, gold jewelries 18 karat, and adẹ̀ ní wọn ní grams by grams, per grams ni mo fi ń tà wọ́n, per grams ni. So èyí tẹ́ bá ti fẹ́, ẹ patronize mi. Gbogbo lówó ní Lady K, mo máa ń sọ fún yín látilẹ̀ pé gbogbo lówó lèmi. Ẹ ṣàwárí àwọn spiritual items yìí, they are all special work. They are not just ọṣẹ lásán, they are not just iṣẹ́ lásán. Tí ẹ bá pè mí, ó dìpẹ́ lórí nǹkan tó bá ń ṣe yín ni màá fi sọ fún yín irú ọṣẹ tẹ́ máa lò, tí mo dẹ̀ nígbàgbọ́ nínú Kristi wípé ogun yẹn máa ṣẹ́. Kò sí òtẹ́ lè máa face, kò sí òtẹ́ lè máa dojúkọ, gbogbo ẹ máa ṣẹ́ ní agbára Ọlọ́run. Àdúrà gbogbo wa máa gbà, àní wáyé asán. So ẹ pè mí kí n ṣe kí ni, kí n attend sí yín ní orúkọ tí bá tọmọ tẹ̀mí mímọ́ àti ti ọba tó dá ayé àti ọ̀run, ojú òní ti gbogbo wa. Àdúrà wa gbà. Mí fẹ́ kí program wa ìkó pọ̀ jù, kó gùn jù, torí àwọn tó ń complain pa data. Mummy kan pè mí jọ̀wọ́, wọ́n ní 5,000 làwọn fi ra data every week. I was like, kí ló dé láì fi ṣe program? Ẹ kọ́ lọ kó ṣàánú wa ní gbogbo nǹkan lọ́ fífi àjẹ wá nílùú Nàìjíríà, gbogbo nǹkan lọ́ fífi ní wá lára. Kò dẹ̀ sówó ìlú yẹn, kò sówó, kò síṣẹ́. Owó tó wà ọ̀dọ̀ àwọn kidnapper ló wà, owó tó wà ọ̀dọ̀ àwọn Boko Haram ló wà. Èyí náà wò ó, Boko Haram ẹ kidnapper gba 14 million ẹdìyẹ. Ọ̀rọ̀ kọ́rọ̀ kí kidnapper máa sọ fún yàn pé tẹ bá ti ń bọ̀ o, ẹ lọ yan ẹdìyẹ kó gbẹ, ẹdìyẹ 12, full chicken, full chicken 12, kọ́ yán kó gbẹ dáadáa pẹ̀lú bag of rice, kó gbẹ wá fáwọn, àwọn fẹ́ jẹ́. Ó sound so stupid fún odidi orílẹ̀-èdè. Kọ́ dẹ̀ gbà, kọ́ tún gbà kọ́ múmu sí. Ẹ ló màmí, ẹ káàbọ̀ sórí ètò.
Hello.
Ẹ slow ìtẹ́ fi wò wá mà.
Hello, ìyá mi.
Ẹ slow ìtẹ́ fi wò wá mà.
Mo ti kó bẹ́ẹ̀. Ọ̀gá, àìmọ́ mi tán lọ́rọ̀ dátà wọn parọ́. A máa ń ṣọ́ yìí ní kàkà tá a fi ní wo kínní, oúnjẹ là ní rà.
Kábíyèsí o.
Ṣe la máa ń ṣọ́ àníṣe míìsì prógrámù. Ìyẹn lọ bẹ́ẹ̀. Ah, ìyá wa ṣe nípa àti wọ́n gà báyìí.
Awọ.
Kọ́nà kó kó wa yọ báyìí.
Àmì.
Ẹ́ kọ́nà kó kó wa yọ.
Àmì.
Kí n ṣe ṣáà tẹ́gbà àti ẹ̀wà gbégbòro. Ẹ́ ẹ̀yin wíńdò ẹ̀yin ilé wa báyìí kìkì igbó ni.
Ah.
Òun náà káwọn Fúlàní mélòó kan ní ká wọn káwọn ọmọ mẹ́tọ́ náà ń pín wọn fọlọ́pàá. Ẹ wo bí bàbá wa Ìgbòho ṣe kígbe kínní ìtó. Ẹ ọmọ yìí kígbe kígbe wàhálà ìtó. Ó dẹ̀ ti rúgbó bọ̀ báyìí o. Ó ti rúgbó bọ̀ tí gbogbo wọn dákẹ́ báyìí tó ń wòran o. Mo ṣe mọ̀ pé lágbára Ọlọ́run, àwa tá à ń ṣòtítọ́ inú pẹ̀lú Yorùbá Nation náà kó wa yọ láàrin wọn.
Àmì.
Lágbára Ọlọ́run. Wọn ò ní mọ̀ọ́dọ̀ wa lágbára tá a bá yín ṣe yìí, wọn ò ní mọ̀ọ́dọ̀ wa.
Àmì.
A máa máa fetí wa gbọ́ báyìí ní lágbára Ọlọ́run.
Àmì. Àmì.
Ìjọ tí wàhálà bá máa ṣẹlẹ̀ lágbára Jésù, Ọlọ́run àmọ̀ bá ṣe pa wá mọ́.
Àmì o Jésù.
Torí kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe.
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tọ́lọ́run ò lè ṣe. Àdúrà àwa náà tàdé ń tẹ̀lé tẹ̀ wà ní ìlú òkèèrè. Àdúrà ní kẹ́ ẹ máa fi ran àwa táwa bí náà lọ́wọ́ pé gbogbo ọtọ́ tẹ̀lé bàbá Ìgbòho, bàbá wa àgbà náà, gbogbo wa tá ń tẹ̀lé gbogbo yìí. A máa fetí gbọ́ báyìí, kò ní kọ̀ wá lórúkọ Jésù.
Àmì.
Kò ní kọ̀ wá. Ẹ ṣé gan, ẹ kú iṣẹ́ takuntakun o.
Yes ma.
Ẹ̀ṣọ́ náà wà pẹ̀lú ẹ̀yin náà, wọ̀nyí gbòkun wá lágbára Ọlọ́run.
Àmì Jésù. Àmì. Àmì o. Ẹ ṣé gan mà, ẹ ṣé, mo dúpẹ́ mà, ẹ ṣeun.
Ẹ ṣé gan o, ṣé máa o. Ẹ ṣé máa.
So kò jẹ́ bó ṣe jẹ́ o. So ẹ jọ̀ọ́, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ kí gbogbo wa ká máa látàwọn èèyàn wá pé wà ta láti ẹ̀yin náà gbọ́ngàn màmá ìsìn. Wọ́n ní Fúlàní méjì lọ mú lẹ́yìn wíńdò táwọn. Ẹ mi ò mọ bá ṣe fẹ́ ṣe àwọn pípọ̀, wọ́n ti pínra wọn sínú gbó, wọ́n ti pínra wọn sí gbogbo ilẹ̀ Yorùbá.
Ìyí tó ń kólẹ̀ ládùúgbò yín, kidnapper ni, terrorist ni. Bí nǹkan bá sọ fún yín wípé òun ń ṣa irin, òun ń ṣake, irọ́ ni o, ó ń wọlẹ̀ wò ni o, ó ń wọlẹ̀ ni, ó ya map kọ ẹ. Kí ló ti pè, kámẹ́rà ti wà nínú ẹyin ojú wọn tó fi kámẹ́rà gbogbo ibi tó máa gbà, ibi tó máa pera wọn sí. Ọmọ Yorùbá, ẹ má jẹ́ kí fèrè burúkú kó lù bá wa lójijì. Ẹ̀yin tẹ́ bá mọ àwọn tí wọ́n lè sponsor struggle yìí, àlàáfíà ni, peaceful ni, ẹ kàn sí wọn, ẹ gbé súnmọ́ wọn. Kò sí nǹkan tó ń dá wa dúró lọ́wọ́ yìí bí kò ṣe money kudi ego. That is the only thing. Àwọn Fúlàní ti kidnap, wọ́n ti gbowó jọ, wọ́n ti fi ra iṣẹ́. Àwọn ò ra iṣẹ́ kankan ju wípé a fẹ́ ra rice, ká dẹ̀ ṣe ti ọbẹ̀ ẹja, àwọn ẹja tó yẹ máa ń tóbi kọ̀gbàkọ̀gbà báyẹn, ká ṣe, ká dẹ̀ po mílò, po kókí, ká po owó nǹkan táwa wá ní àwọn owó weapon, àwa owó weapon. Ṣùgbọ́n ẹ lọ dira, ẹ lọ dira o. Ọmọ Yorùbá, ẹ lọ dira o. Ẹ má jẹ́ kọ́rọ̀ wá dọ̀rọ̀ pánsá òfurá pánsá já, ajá òfurá ajá jì sí kòtò. Ẹ má jẹ́ kí láti pè kó wá kó wa lọ o. Ẹ jẹ́ ká wà tà láti ojú òní tiwa o. Gbogbo rògbòdìyàn, ìjà, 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 ìjà yẹn, ẹ jọ torí tọ Ọlọ́run, ẹ jẹ́ ká sinmi, ẹ jẹ́ ká sinmi, ká stop ẹ̀, ká stop ẹ̀. Nǹkan tó wà wá kàn ní sí òun kọ́ nìyẹn. Ọlọ́run á dúró tiwa, ojú òní tiwa. Mo wá bẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ láǹfààní àtòrí ọ̀fẹ́ àti wètò yìí, bí òjò èèyàn méjì mẹ́ta lọ, ẹ̀yin bẹ́ẹ̀ share fún wọn ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí, any page tẹ́ bá ti ń wò mí, ẹ share fún wọn. Ẹ jẹ́ káwọn náà gbọ́ bó ṣe lọ, kí á máa sọ fún àwọn náà pé ìwọ náà tún share fún àwọn èèyàn, so that tó bá dàsìkò rally, tó bá gbọ́ pé rally, wọ́n á ti mọ̀ wípé rally ìdè mi já, mo fẹ́ bọ́ lóko ẹrú, mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun kidnapper, kí ogun má bá kó mi. Òun ni rally tí à ń ṣe. Everybody á ti mọ̀. Hello grandma, mo wà lórí program o.
Mo ń bínú gan o. Mo bínú gan o.
Mo wà lórí program, mo wà lórí program, mo wà
Mo bínú o. Mi ò tí ì rí mi gbà. Mo dé 9 days ago, mo ti dé. 9 days ago ni mo ti dé.
Mo wà lórí program o.
Mi ò tí ì rí gbà.
Mo wà lórí program o.
Ok, máa pò dé back.
Ẹ jọ, just a minute, ẹ jẹ́ sáré bá wọn track ẹ. Ẹ dé ní 9 days ago. Ìjọba mo bá yín send ẹ. Ee, àwọn màmá mi yìí, ẹ máa ṣe sùúrù. Ẹ jọ, just a minute. Mo send kan jọ Monday. Ẹ jọ, ṣó tì pẹ́ jù ní? Ẹ̀yin èèyàn, ẹ gbà mí. Ohun rèé o, tí n bá parọ́ o. Ìjọ Monday mo send ẹ, òun nìyí o, with the tracking number o. Today is Friday. Ẹ jọ, ṣó ti pẹ́ jù? Ẹ travel, mo ti fẹ́ bá yín send ẹ̀ tipẹ́, lẹ́ fẹ́ travel kí n má send ẹ̀. Tẹ́ bá dé, ẹ pè mí. Nígbà tẹ́ dẹ̀ dé, ẹ lẹ́ ti dé láti jọ Thursday, ẹ dẹ̀ wá pè mí ní jẹ́ ń wò ó. Ẹni bá gbọ́ bó ṣe para sí, wọ́n á rò bí èmi ni. Ẹ pè mí ní ìjọ Saturday, ẹlẹ́ẹ̀dẹ́jọ Thursday, ìjọ Saturday tó pè mí ní òun nìyí o. This is our call. Mo wá ní à ẹ ti dán ní ẹ, mo lókè má lọ bá yín send ẹ. Ẹ̀yin náà lẹ́ni kí n má ti send ẹ gbà yẹn pé ẹ ń travel. Tí bá send ẹ, tó bá gbede, kò sẹ́ni tó máa gbà. Ẹ jọ, ṣé mo jẹ̀bi? So ìjọ Saturday lèmi àti yín sọ̀rọ̀, mo ní màá lọ bá yín send ẹ̀. Ìgbà tó dẹ̀ díjọ́ Sunday, àtúnṣìjọ sọ̀rọ̀, ó dẹ̀ di Monday, mo dẹ̀ lọ send ẹ̀. And today is just Friday. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ sáré track ẹ̀, máa track ẹ̀ bí ń sìn yìí. Gbogbo yín náà ẹ bá mi rí ibi tí ó wà. Ah, kò sí kíní track wọn yẹn lórí bíbá yìí, ó máa wà ní báàgì bẹ́ẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n lọ track ẹ̀. Ṣó tí ìpẹ́jù yóò fẹ́ UK ní o, Canada Post ló gbé o. Tí bàbá wa gbé, mò ń bínú, ọjọ́ kẹsàn-án mo ti dé. Alájà, ẹ má bínú o, tẹ bá wò mí, ẹ má bínú. Ìjọ Monday mo ṣiṣẹ́, mo dẹ̀ yẹn send ẹ̀ náà, mo ti snap kí ni ẹ ránṣẹ́ sí pé ẹ wò ó, mo ti bá yín send ẹ̀, òun nìyí níjọ Monday. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tẹ́ ẹ wò wá, ṣé Monday tí ì pẹ́ jù? Ẹ́ mi ò ń fi ọjà èèyàn falẹ̀. Ẹsẹ̀ sí Yorùbá sanwó ọjà ni mo máa lọ send ẹ̀. Mi ò ń ọjà èèyàn àfẹnibá ni má tí ì send ẹ̀, má tí ì send ẹ̀, má ní mo ti gbọ́. Gram 30 sanwó, mo ti ní kí lọ bá yín send ẹ̀. Ẹlẹ́n travel, tó bá gbedé, kò sẹ́ni máa gbà á. Mo dẹ̀ lókè, tẹ́ bá dé, ẹ pè mí. Ẹ dé Thursday, ẹ pè mí pé ẹ ti dé Thursday. Ẹ kó tó wá di pé ẹ pè mí ní ìjọ Saturday, ẹ pè Friday. Tẹ́ bá pè Friday, má ti lọ send ẹ lẹ́sẹ̀kẹsẹ̀. Saturday dẹ́dẹ̀ pè mí, mo ní mi lè lọ post office Sunday. Ọ̀ ń ṣiṣẹ́ Sunday níwájú Ọlọ́run àtẹ̀yàn. Torí tí n bá parọ́, àwọn tó ń wò mí tó bá wà Canada wọ́n mọ̀ pé mo parọ́. Èmi ò ń parọ́. Canada ń bí báyìí, post office máa ń ṣiṣẹ́ jọ Sunday, ṣùgbọ́n 3 ló máa close. Saturday gan wọ́n máa ń ṣiṣẹ́, 4 ló máa close. Ìgbà tá a máa fi sọ̀rọ̀ jọ Saturday yẹn, it was late. Kí tó ní mo ẹ̀ṣẹ̀ fẹ́ gbéra lọ gán mọ́tò, kí tó débẹ̀, ó lè ti close. Máa wọ mọ́tò dé post office ló jìnnà sí mi. Mo dẹ̀ lókè, màá lọ bá yín send ẹ̀ ní Monday. Sunday mi ò ráyè, mi ò ráyè jọ Sunday. Mo dẹ̀ lọ send ẹ̀ jọ Monday. Kò tí pẹ́ jù, just 5 days, kò tí pẹ́ jù, ó máa débẹ̀. Alájà, ẹ ṣe sùúrù tó ẹyẹ èèyàn tí bá clear ìsìn ẹ mọ̀. Èyí tẹ́ bá fẹ́ rajà, tẹ́ bá gbọ́ bọ́ ṣe para ẹ lè wò bóyá à mẹ́jẹ rajà lọ́wọ́ ẹ o, mo lè lọ rajà lọ́wọ́ ẹ̀ sí kí n má rí nǹkan mi gbà. No, ẹwẹ́ tó kọ́kọ́ pè mí lẹ́ẹ̀kan sí tán láwọn máa pè mí padà tí mo wà lórí ètò yẹn. France ni woman yẹn wà.
Wọ́n máa ń bá mi rajà, ọjà wọ́n dẹ̀ ń débẹ̀ pápápá. Mi ò fọ́ jẹyàn falẹ̀. You pay me lẹ́sẹ̀kẹsẹ̀, mo sanwó, máa lọ send ẹ̀. Ẹni ẹlẹ́ni sìn, mo lọ send aṣọ yìí àti irú lẹ́ni ìsìn, mo lọ send ilé báyìí. Aṣọ mo lọ send ẹ̀ lẹ́nu eléyìí gbọ́dọ̀ kẹ̀dẹ̀ ní mi bá ti send ẹ̀, but mi mọ̀ kọ́ ti send the address. Èmi ṣẹ̀ṣẹ̀ tí wọ́n ń pè wọ́n pé ẹ send address náà ni àwọn ti send ẹ̀, pé ifo àwọn ti send address káwọn tó sanwó. Èmi dẹ̀ wo chat ìgbà tó sanwó, mi rà address, mi bá ti lọ send ẹ̀. Ní ìsìn mo lọ send aṣọ yìí. Kò sí ni kó jẹ́ nǹkan $20 lẹ́ra, máa send ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Mi ń fọjẹyàn falẹ̀.